Ẹ̀ka rẹ̀ àwọn alálẹ̀ náà sì gbè yín. Ẹ̀ka rẹ̀.
Kábíyèsí ẹ̀yin.
Kọ́rọ̀ tó dàrú tán.
Ẹ̀yin.
Abọ́ rẹ̀.
Ṣé bí iyẹn èkó ẹ̀yọ́ ni? Kò yẹ kí gèlè tẹ̀lé ọba yín lẹ́rù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ ti mú gbogbo ilẹ̀ ìlú, ẹ ti tà tán. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì tán bàbá yín filẹ̀ ilẹ̀ ti gbé tà tán. Ẹ tó wá fẹ́ ta lè òòṣà. Ńgbà ẹ bá ta lè òòṣà tó dá lójú pé adé orí yín ẹ padà ta. Ẹ wo sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ rà, tẹ́ ẹ bá rà ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ kú dànù dànù.
Abọ́ rẹ̀, àgbà dáadáa ni ẹ́. Ara tí èmi máa ń dùn sí nìyẹn, nítorí pé iṣẹ́ ilé àwọn baba ńlá bàbá ẹ̀ ló ń ṣe, iṣẹ́ ìdílé wọn ní ṣe. Àmọ́ kinní kan wá rèé, gbogbo ohun tá à ń sọ yìí náà, ẹ jẹ́ kọ́ làjú dé bá gbogbo ohun tó yẹ ó dé bá lásìkò, kẹ́yìn lè bẹ̀rẹ̀ sí ní jẹun gidi títí dọjọ́ ogbó, káwọn ọmọ yín náà lè dé bá gidi lẹ̀. Ẹ wá gbọ́, yàtọ̀ sí ìyẹn gan, gbogbo òòṣà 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 tẹ̀ ń pariwo yìí, ìlú òyìnbó gan, gbogbo wọn náà ni wọ́n ní òòṣà tí wọ́n sì ń bẹ. Wọ́n ń pariwo káàkiri bí gbogbo ẹ̀yin ṣe ń pariwo yìí. Àìmọye ẹlòmíì kan tó pé inú báàgì báyìí ló ń gbòòṣà ẹ̀ sí. Yes, náà gbogbo táwọn náà fẹ́ ṣe é sìn, gbogbo ilé ilé àlàpàtẹ kọjọ káàkiri yẹn, wọ́n máa wo lẹ́yìn tó bá wo tó wọ́n wá fún yín lówó gidi, ẹ lọ́wọ́ lẹ̀ síbi gidi. GRA làwọn èèyàn máa lọ tún lé wọn kọ́ sí. Ṣé wàá bí kíní òòṣà tẹ̀sán ìgangan, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá kọ́ ibì kan tó tóbi fún wọn, máa kó AC síbẹ̀, air condition ó máa wá fẹ́ sí gbogbo kíní. Gbogbo ẹni tó wọ́n fẹ́ bá yín jọ́sìn gan, wọ́n mọ̀ ìpẹ́ ti yàtọ̀.
Ó wu òòṣà ìkú òǹbí béèyàn bá dẹ̀wò wọ́n paluwẹ̀ tìrantìran. Ìta àgbájúbá nínú ìlú yìí, ẹ dúró, ìjọ ẹ ti ń pín gbogbo owó tẹ̀ ń gbà tẹ̀ ń ná o. Ṣé mo dá àfin kí n sọ pé bí pa mí ni?
Agídí tí ẹ̀ ń lò yìí, bàbá bọ̀ rẹ̀, ó ń dùn mí gan, because ẹ mọ nǹkan tó ń lọ ń gbòòrò. Kò yẹ yín sìn, ṣe bí báìkì lẹ́ ń gùn káàkiri wọ́n dín dín abọ́ rẹ̀ lú. Gbogbo àwọn olóyè yìí sìn, mọ́tò tí ẹnìkan kan wọ́n ní kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, nítorí pé wọ́n gbọ́ràn, wọn mọ bí ó ṣe yẹ kí nǹkan máa lọ. Ẹ̀yin ẹ̀wò báwọn ṣe ń fresh now, tẹ́yìn kan fi àjẹrà yẹn kan pé ayé pé kí ni ẹjọ́ máa fi ṣe ń pèrò wájú ilé bàbá yẹn gbọ́dọ̀ tòṣìkù sí díẹ̀ ni.
Ẹ gbọ́, wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń bù ú ta ìní díẹ̀ díẹ̀ ìjáná iná lápò.
Ẹ má dá kábíyèsí lóhùn, ẹ má dá kábíyèsí lóhùn rárá. Kò sí nǹkan tó jọ tí kábíyèsí bá ta ilẹ̀ kan.
Ẹ̀gbọ́n tàbí sọ kẹ́kọ̀ọ́ rí burúkú yìí dà sọ́hun. Ẹ̀yin wèrè sẹ́yìn tá a fi ṣàṣáájú rẹ̀, ó ti dáa. Bí Gbàdàmọ́sí bá lùlù àkóbá àìbùkí tí ó ju èso bọ. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ̀sẹ́ bí ẹ pera yín jọ lórí ilẹ̀ yìí, béèyàn bá fìbínú wọlé ológbòjò, gbogbo ilẹ̀ tó mọ́. Ẹ jọ jìyà, ẹ jọ jìyà ni ẹ̀yin kẹtẹ́mẹtẹ́mẹ yìí.
Ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ wípé tálíkà, àwọn tálíkà nù wa bọ́ ṣe máa ṣe nìyẹn. Nígbà tí ọwọ́ tígbà tí àpò ẹ̀ bá kún sí yẹn, rí pé ó máa change ohun ìyẹn sọ. Ẹ̀yẹn máa wọ̀rí gẹ́gẹ́ bá ṣe sọ yẹn, bẹ́ẹ̀ náà ni ó ṣe wà. Ṣẹ́ ti gbọ́? Ẹ káre, ọ káre.
Àjèjì bá ṣe sófin ní ká fi ṣẹbọ àwọn orí adé bá pa lálẹ́ rùn ẹgbọ́n kí la lè ṣe.
Ẹ máa nìṣó.
No, má ṣe bẹ́ẹ̀. Mo wà ní hospital sí. Ìwọ jẹ́ kán dúró tiẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ ṣe gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe, èmi náà padà wá báyìí.
Sorry for keeping you waiting.
Doctor ni wọ́n pè.
Sajide.
Doctor, mo tiẹ̀ kọ́kọ́ appreciate pé ẹ ní kí n jókòó síbẹ̀, tẹ́ ẹ ní pé kí n wá sínú ọ́fíìsì yín. Ẹ̀yin ni mo rí kí.
Àlejò wa ń bà. Yeah, madam da.
Ẹ ò sọ pé kó tẹ̀lé mi wá síbí, èmi nìkan lẹ́ni pé kí n yọjú sí i.
Oh, it's fine. Kankan náà náà ni. Yeah.
Ẹ tún dé ní hospital o. Oògùn wo la tún fẹ́ rà báyìí o? Kọ́lọ́n ṣàṣeyanu. No, mi ò understand gbogbo eléyìí o.
Okay, ẹ wo bí ìsàlẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ mo rí positive, but ẹni sọ̀rọ̀, ṣé nǹkan tí mò ń rí lórí bẹ́ẹ̀ ṣá? Ṣé bó ṣe rí nìyẹn? Ìyàwó mi ti lóyún.
She's pregnant.
Ó ti lóyún.
She's pregnant.
Thank you so much. Ṣé mo tún fọ́ ni? Ẹ mi ò fẹ́ jọ amọ̀ràn bí ní Ọ̀yọ́ ni. Ìgbà tẹ́tí bá mi sọ̀rọ̀ lórí fóònù, tẹ́tí rẹ́rìn tí mo ní kí ló ṣẹlẹ̀, tẹ́kọ̀ọ́ rẹ́rìn, mo kókò lè jẹ́ nǹkan bí kan lẹ pè mí fún. Thank you so much, doctor.
You're highly welcome.
Thank you so much. Ẹ ṣé gan. Ah.
One more thing.
Okay, ma.
Next thing ni pé ẹ má jẹ́ kó ṣe wàhálà kankan for now. Ṣe ṣáà ti rí condition tó wà báyìí, àbí? Ẹ má kó ṣe anything stressful. Tí wọ́n bá ní anything tó jẹ́ pé ó lágbára, ẹ lè máa help wọn láti máa ṣe.
Èmi ni kí n máa ṣe títí kan ata lílọ̀.
Ti kan láti lọ ra nǹkan lọ́jà, mo understand. Òun sì jẹ́ pé ẹ̀yin doctors yìí, ọ̀rọ̀ kan náà lè máa ń sọ fún wa tó bá ti di pé ìyàwó wa lóyún: ẹ má jẹ́ kó ṣiṣẹ́ púpọ̀ o, ẹ má jẹ́ kó fagbọ́, ẹ má jẹ́ kó lọṣọ, ẹ má jẹ́ kó rìn. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, kẹ́ ẹ lè mọ bí inú mi ṣe dùn tó, ẹ bá mi fi account number yín síbẹ̀. Account number yín, ẹ kàn fi síbẹ̀, kí owó díẹ̀ síbẹ̀.
Mr. Jide, Iṣẹ́ tí wà là ń ṣe.
Ẹ?
Ẹ má worry. Ẹ má worry.
Ẹ fẹ́ gbó lọ́ọ̀ mi?
No.
Ẹ kọ́ sí mi lọ́wọ́.
No.
Wọ́n ti dà kó sí wa.
Ṣé ẹ bínú?
Mi bínú.
Yẹn kò ṣiṣẹ́, kó máa jẹ́ pé àwọn tó wá rojọ́ ń bí tí wọ́n halẹ̀ yẹn, ìmọ̀ wọn ló ti ń ṣe lórí wa o.
Kábíyèsí, bá a ṣe débí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gégi, ní tó ṣẹlẹ̀ ò ṣe é fi ẹnu sọ sọ̀rọ̀.
Kábíyèsí, ẹ wò ó kọjá bẹ́ẹ̀. Báwọn bọ́ọ̀sì ṣe débi báyìí tó ń gégi yẹn báyìí, ah, ara mi mo ti ń gbọ́ pé kíní yẹn ti ń dáhùn gbogbo oríkèéríkèé ara báyìí, ara ń nà tá mi o.
Ẹnu sọ́hun wọn ló yẹ kí wọ́n mọ̀ pé ń bílé dá.
Arákùnrin, Ṣó dùn ẹ́?
Kábíyèsí. Mi ò feel kankan
O ò lè feel kankan láyé láyé.
Kọ̀nàkọ́nà tí náà mọ ẹ̀gà ìjà ń bọ̀ o. Ẹ ti tọ́ka nírú mọ́lẹ̀ dandan kẹrìjà ọ̀ká.
Ó ṣú ọ nǹkan tó ń sọ.
Ṣé tó tọ́ lọ́rọ̀ tó wí?
Kò lè parọ́ mọ́ rẹ̀. Ẹ wo bí lẹ́yìn tí mo ti dáwọ́lé fúnra mi, ẹ kó àwọn géńdé wá sílẹ̀ bá mọ́.
Ọmọdé ìhùrù, ọ̀gẹ̀dẹ̀ bí wọ́n kókó yẹ̀tọ̀, owó apàdà dígí burúkú àbí.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Pé kẹ́bọ̀ má gbà ayíbẹ̀bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Pé kẹ́bọ̀ má gbà ayíbẹ̀bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Mú dẹ̀dẹ̀ kálẹ̀ àwọlé alára.
Bẹ́ẹ̀ni.
Ajá fún igba ọrúnmọlẹ̀ olùkọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Igba ọrúnmọlẹ̀ olùkọ̀tún. Wọ́n pé gbà ọ̀rọ̀, wọ́n pé gbà ọ̀pá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyàn wọn lẹ́mọ, wọ́n ro ọkà wọn rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Wọ́n padà lọ sọ́dọ̀ olódùn àpébọ̀ olótìrí. Èdùmàrè pé ta ní ìbẹ́nu wọn tí wọ́n fi tiẹ̀ ṣe, á fi tèdùmàrè ṣe, kẹ́bọ̀ fín, kẹ́bọ̀ dà, kẹ́bọ̀ lóde ọ̀run kedere. Ẹni pé kẹ́bọ̀ má gbà
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà káyí bẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà ayí bẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Kóró gbẹ́.
Oyin má kùn.
Kóró gbẹ́.
Oyin má kùn.
Kóró gbẹ́.
Oyin má kùn.
Ẹ̀yà ẹ gbóòrò.
Bí ìpọ́gbọ̀nrún kan nù. Bàbá wo bí ìpọ́gbọ̀nrún bíi bó ẹ ṣé ká wá sọ pé ẹ rò pé obìnrin kọjá ní àárín wọn.
Bẹ́ẹ̀ ni, obìnrin kọjá, ṣùgbọ́n obìnrin tó ju ẹ̀yin ọkùnrin lọ ni.
Gbẹ̀ǹdẹ́kẹ́, ìwọ àti tani? Ìjọ gbọ́ rí pé obìnrin dúró níbi tó rò ti ń dọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni, ọmọ pọ́wọ́ egúngún lobìnrin lè ṣe, àwo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú korò.
Ọ̀rọ̀
Ògbó yẹ bọ́.
Kíni?
Ọgbà agbẹ́dọ̀ agbẹ́dọ̀ olúwawo.
Ẹ̀rí ohun tí mò ń rí ni. N ò rí o. Kí ló ṣẹlẹ̀?
Ọmọbìnrin tí mò ń wò yìí kò mọ jẹyàn lásán àbí?
Èmi náà rò pé abara méjì ló.
Kò sí ṣíṣe, kò sáìṣe. Wọ́n ti fojú kóró, wọ́n ti lọ kóró ó gbé. Kóró bá wá gbé, agbára kún agbára nù.
Bẹ́ẹ̀ni.
Agbára bá wá kún agbára bọ̀ kó tó dì í kóró tó gbé o. Ẹ̀yin àwọn abáfa rẹ̀ ní gbólóhùn. Bí ifá rẹ̀ bá fọre, bí ọ̀bá fọre, àwọn abìrì lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn náà oró wá gbé.
Ẹ mú ẹkì ẹran bí òrẹ̀ kọ́.
Ṣé kò lè sọ̀rọ̀? Ó máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lù lálùbọ́lẹ̀.
Ẹ̀yin arábìnrin, ta ni ọmọ fẹ́ mọ̀? Tó dé mi ní oṣoògùn ṣoògùn oṣoògùn tí ń béwé ṣorogún nínú oko. Mo ṣoògùn títí mò ń béwé ṣoògùn, oṣoògùn máa jó ogun máa ró ogun lẹ́sẹ̀. Ta ni ẹ́ gángan? Jẹ́wọ́ ara rẹ, mo fẹ́ mọ irú ẹni tó jẹ́. Òòṣà ni ẹ́ ní àbẹ́yàn? Táwa ni ọ́ tó ń dún mọ̀húrú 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 mọ́ mi, mo fẹ́ mọ̀.
Èmi ni èmi àwíṣẹ tí ìlú àṣeṣe.
Òòṣà ńlá o.
Èmi àwíṣẹ ni òòṣà tí gbẹ́nu lédèrú bòde. Ẹni mọ̀ mí ò kò mí, bí ẹlẹ́ni kò mí ò mọ̀ mí. Èmi olúwo àgbàgbà mìgànmìgàn.
Òòṣà ńlá o.
Anìkànjọ ohun ẹkùn, ẹkùn tí ń jẹ̀kọ́ lọ́wọ́ tí tún béèrè mí.
Òòṣà ńlá o.
Ṣùgbọ́n ẹ gbọ́, nítorí mi àwíṣẹ kọjá níbí lẹ́nìí, ojú yóò mọ̀ ọ́rọ́dún. Ẹbọ ti fín, bẹ́ẹ̀ lẹbọ ti dà, ẹ ò sì ní fọdún yìí ṣàṣemọ́. Ẹ̀yin àjọ̀dún tí ń bẹnu afẹ́fẹ́, ẹgbẹ́ àwíṣẹ rìnrìn àjò.
Òòṣà ńlá, òòṣà ńlá, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ẹbọ ti fi ẹbọ ti gbà, ẹbọ ti dójú òru. Bẹ́ẹ̀ ni, kámọ̀ dúpẹ́, kámọ̀ dúpẹ́, kámọ̀ yọ̀, kámọ̀ yọ̀ ni.
Àmọ́ bàbá wo, nígbà tẹ́ ti wá mọ̀ pé àwíṣẹ́ o, òòṣà ńlá ni tí gbogbo òlù ń pé bọ, ẹ ṣe á ti jẹ́ ká pé bíríkú tó ká gbé e ká sì lọ rè gbé pamọ́ síbi kan. Kó gbalẹ̀.
Ọ̀tọ̀ ìmọ̀ràn tí ló dọ́tọ̀.
Ó tó èjìmọ́dì mi ọmọ ẹlẹ́rùkẹrù, ó tó yín. Ọ̀dà ẹ̀yin náà ń dọkùn bọ̀ nù. Ẹ̀ òòṣà àwíṣẹ́ ló fara hàn yín díẹ̀. Ó jẹ́ ẹ̀mú bóun ti tó ni.
Òòṣà àwíṣẹ́.
Ẹ̀ ń da ẹ̀ ń dọkùn bọ̀. Ẹja lọlé, ẹja lọlé.
Bí wọ́n bá pìtàn títí, wọn ò ní ràn mí lọ́wọ́. Òòṣà wíṣẹ́ wá bá mi ṣe òjàre. Ẹni ó bá bá ṣe ní lówó lọ́wọ́, ẹni ó bá bá ṣe ní bímọ lè mọ. Àgàn tí ò rí bí adẹni tí ń gbọ́mọ pọ̀ láwùjọ o. Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o. Mo rí bá, mo rí bá, mo rí bá yèyé mi, àtórí ẹni tí ò tún wọn ṣe. Orí ló kọ ni. Ẹnìkan ò mọbi tó rò mọ́ adìyẹ kọrí sí nínú ìyá rẹ̀. Àfìjà kákágbàlú lorúkọ tí à ń pè fá.
Àwíṣẹ, àwíṣẹ tìlú àṣeṣe, òòṣà ńlá, olúwo gbogbo àwọn òrìṣà. Ah, nínú ọjà wa yìí, ah, àlejò ńlá la gbà o. Kí ni kí n fi ṣe yín lálejò? Jíjẹ wà, mímu náà wà.
Jíjẹ ṣá, pàtẹ́pàtẹ́, ohun tó ń ṣe mí ò ń sọ̀rọ̀ jíjẹ rárá.
Àwíṣẹ, tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Àti pé tí ò bá ní nǹkan tó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ṣebí kábíyèsí ìlú àṣeṣe ni, òun ló já ewúro tó fi sebẹ̀. Ó mà jẹ́ ewúro, ó jádùn ẹ̀ tán, ó wá léwé tó korò téwúro ò sí ń gbó.
Nígbà tó wá mọ̀ wípé ewúro korò, kí ló jẹ́ fún? Ẹ kí lẹ wá ń dúró ṣe? Torí pé àsọ̀rọ̀ ṣẹ ní ẹ sọ̀rọ̀ sínú ayé wọn.
Ó ti pàtẹ́pàtẹ́. Asọ̀rọ̀ṣẹ́ ni mí lóòótọ́. Mi ò gbọ́dọ̀ fẹ́nu mi sọ̀rọ̀ òdì sí wọn. Wo, ó ti rẹ̀ mí látàárọ̀. Mo fẹ́ rẹjú.
Ẹ fẹ́ rẹjú?
Bẹ́ẹ̀ni.
Àsùnjí o, èmi náà fẹ́ rẹjú.
Ẹni kò lè fẹ́, ẹni kò bá fẹ́ ọkọjọkọ yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn òwe. Yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn òwà. Ẹni kò lè fẹ́, ẹni kò lè fẹ́ ọkọjọkọ yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Ó yá, ẹ máa pé àwíṣẹ. Àwíṣẹ. Ẹ máa pé àwíṣẹ. Àwíṣẹ. Ikú ọdún yìí o. Àwíṣẹ. Arẹwà kété. Àwíṣẹ. Àrùn ọdún yìí. Àwíṣẹ. Arẹwà kété. Àwíṣẹ.
Pàtẹ́pàtẹ́.
Àwíṣẹ, ẹ má bínú pé mo dárun mọ́ yín lójú. Mi ò fẹ́ fi yín sílẹ̀ lọ ni, torí pé ojúmọ́ ti ń mọ́, ọ̀yẹ́ sì ti ń làbọ̀. Ẹ̀yin náà sì mọ̀ wípé ẹni tó ní òru kọ́ ló ní ọ̀sán, ẹni tó ní ọ̀sán kọ́ ló ní òru.
Orí sọ, ọ̀yẹ́ ti ń làbọ̀ lóòótọ́.
Ẹ̀ pàtẹ́pàtẹ́ ṣíwọ́ iṣẹ́, torí pé àwọn nọ́jànọ́jà ti ń bọ̀ lọ́jà láti wá ṣiṣẹ́ òòjọ́ wọn.
Ó ṣé, mo dúpẹ́. Ojú oró báyìí ní lékè omi, òṣíbàtà ní lékè odò, ìwọ ló máa lékè ọ̀wọ̀n ọ̀tá rẹ̀.
Àwíṣẹ àfọ̀gbọ́n, ó dìgbà.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà.
Àwíṣẹ, òòṣà ńlá, àpáta ńlá tí ò ṣe forí sọ, òkè ńlá tí ò ṣe kọlù, mo tẹríba, mo wárìrì fún àwíṣẹ, olórí gbogbo àwọn òòṣà.
Ìnájà, a kú ojúmọ́. Àmọ́ báwo ló ṣe mọ̀ pé bí ni mo wà?
Àwíṣẹ, ẹ̀yin ti gbàgbé ni wípé tí ológìní bá gun àjà, ojú rẹ̀ á tólé, ojú rẹ̀ á tóko.
Orí sọ.
Àwíṣẹ, ẹ ṣe jẹ́ mú yín káàkiri gbogbo ọjà.
Òòṣà wíṣẹ wá bá mi ṣe òjàre, ẹni ó bá bá ṣe ní lówó lọ́wọ́.
Àbúrò, báwo ni? Ó wàá lè sọ fún mi pé o ti dé. Ọkọ ẹ ń kọ́? Àwọn ọmọ ń kọ́? Ṣadé àti di big girl o. Ṣé mo ṣe lè dá mọ̀mọ́ ṣá? Inú mi dùn o. Báwo wá lọ́hùn?
Ní ẹ̀jẹ̀ ká gbé wá o. Bọ̀dá, bọ̀dá, bọ̀dá tó wo fóònù, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ bá mi
Èló ní, èló ní? Inú ọjà mo wà.
Àǹtí ọmọ gbà, ẹ wá, ẹ wá, ẹ wá bá mi ra ráìsì.
Mò ń gbọ́.
Ìnájà.
Àwíṣẹ.
Wo arábìnrin tèrò pọ̀ bìbà wájú ẹ̀. Ǹjẹ́ onígbàgbọ́ wípé ó ṣe àjò ni, ó ṣe àfèrò tó dájú. Ogún náà sì jẹ́ fún o. Àmọ́ kò ní ìwà, ó ti gbàgbé wípé ìwà báyìí lọ́ba àwúre.
Bẹ́ẹ̀ni.
Wá wo obìnrin kejì bó ṣe ń ṣọ̀rọ̀ ajé. Ṣùgbọ́n èèyàn kan kò yá wájú ẹ̀. Àmọ́ èmi àwíṣẹ máa dá sí ọ̀rọ̀. Nítorí mi àwíṣẹ wà nínú ọjà yìí. Àìní ẹ sì kò bá èmi àwíṣẹ. Látòní lọ, kò ní pàtẹ́wọ́. Àṣẹ. Àtàjèrè ló máa ta. Àṣẹ. Àṣẹ. Àtàṣoríire. Àṣẹ. Àtàrà mọ́tò.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní kọ́ọ̀kọ́ ṣàmì lọ́jọ́ sí, ó ń ṣe fáàrí, ó ń ṣu dúdú, ó ń ṣu kíkan, ó ń ṣu olómi ṣòro. Ṣàmì ó dẹ̀ ṣàmì náà, ṣàmì my dear, ṣàmì.
Èmi ni màá bí ẹ.
Ṣàmì.
Ẹ rà máa ṣe nílùú bọ̀ ìfún. Ó ní kẹ́ ẹ ṣàmì.
Ẹ wo fi nílẹ̀ látàwọ̀ mi ò tí ì tà pé má ṣe ẹbí tiẹ̀ rò.
Ètè ìṣàmì ni ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Àmì.
Ṣé bẹ́bí.
Tí ò rí bí adẹni tí ń gbọ́mọ pọ̀ láwùjọ o.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù, kí ló dé ṣáà fún wọn lórí bọ́ọ̀lù lọ́wọ́? Ẹ wò, tí ò bá wọ̀ fún yẹn lè lọ bò mí o.
Àǹtí láti wà bẹ̀ wá wà bí yóò gbẹ dáadáa. Mọ ike mélòó?
Ẹ lọ mú un bọ̀, máa pè é padà jàre. Ẹ wá ìgbà wà ní. Ẹ wá, ẹ wá, mo ti ṣe tán.
Epo. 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 Ẹ̀wà.
Àwíṣẹ.
Àwíṣẹ ń tẹ̀síwájú iṣẹ́, ojú òtún máa tún ra rí.
Àwíṣẹ, ojú sì à ń ro mí bíi pé kẹ́ máa lọ ni kẹ́ máa bá wa nájà níbí.
Àjò ò lè dùn kó dídẹrẹ́ ó mọ́rè wò. Nítorí tí èmi Àwíṣẹ dẹ́sẹ̀ wọnú ọjà ilé ni, ọjà yìí ò ní í tú.
Àṣẹ.
Àtàjèrè.
Àṣẹ.
Ọ̀pọ̀ ẹ sì tà lọ́wọ́.
Àṣẹ.
Ké bí eku Máa ké bí
Àṣẹ. Àṣẹ o.
Bó ṣe jẹ́ kó.
Àṣẹ. Àṣẹ.
Àpamọ́wọ́ owó.
Àṣẹ.
Àtàjèrè ọjà.
Àṣẹ.
Ohun tẹ́ bá tànú ọjà ẹ̀ mọ̀ fowó ẹ̀ ṣe o.
Àṣẹ o. Àṣẹ, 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 àṣẹ.
Àtàkọ́lémọ́lé.
Àṣẹ.
Àtàkóríire.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ọgbọ́n kan tó sọ ọdẹ oníṣẹ́ mi, ọdẹ gbẹ́jọ́, ọdẹ oníṣẹ́ mi sí, oníṣẹ́ mi sí, ọdẹ, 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 ọdẹ ní oníṣẹ́ mi, gbọ́ kan tó sọ, sami, sami, ọdẹ oníṣẹ́, ọdẹ ní ọdẹ òṣì, ọdẹ máa ṣe mí wèrè káàkiri ọjà, ọdẹ, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ó ní gbọ́dọ̀ tó sọ ọ́ sí ọdẹ òṣìkà, ọdẹ máa ṣe bí wèrè káàkiri ni, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ẹjọ́, ó dùn mí, ó lè gbọ́rọ̀ mọ́ ọdẹ, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ẹjọ́, ó dùn mí, oníṣẹ́ mi sí ọdẹ òṣì, ọdẹ máa ṣe bí wèrè láàrin ọjà, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ẹjọ́, òní gbọ́mọ́, òní gbọ́mọ́, màá lè ṣe fún ẹ.
Àgàn tó fún lọ́mọ lọ́dún tó kọjá o, òun ló wá àyín o, ó wá fìrù yọ ẹ́, ó mọ́tí wá, ó gbé kuru wá, ó tún dín kàrà wá. Ẹni bá mọ rírì kó bá mi dá mùsòfò òòṣà. Yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o, yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o wá. Ẹni kò lè fẹ́, ẹni kò bá fẹ́ ọkọ́jókòó, yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o, yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o wá. Ẹni kò lọ fẹ́, ẹni kò lọ fẹ́ ọkọ́jókòó, yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Ó yá, ẹ máa pè àwíṣẹ, ẹ máa pè àwíṣẹ.
Ọmọ adarí hunrun ló jọ mí tó tó yìí. Abíjọ yìí pọ̀, àbójú mi ń tàn mí jẹ ni. Ó ṣàwíṣẹ, dájúdájú ibí yìí ni ibùgbé ẹ̀ tuntun.
Ee, ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́, ẹ̀fọ́ ń bá rò máa mú jẹ̀kọ́. Ohun ojú mi rí ẹnu ò gbà ó. Ìfẹ́ owó ní ká pè yìí, tàbí tàkàsí ní ká sọ ni. Òdìdí orí adé tó dẹ́.
Ara nǹkan tèmi máa ń sọ nìyí o. Ẹ́ ara nǹkan tí máa ń sọ nìyí. Ẹ àtàárọ̀ lọmọ ẹ ti sọ pé òun ń bọ̀, òun ń bọ̀, òun ò ní pẹ́ dé. Over 30 minutes now, kò tí ì dénú ilé yìí.
Daddy Tolú, ẹ ṣe sùúrù, kì í ṣàṣepọ̀ orí irú ẹ̀ lánàá. Ọmọ wa ò rí ìrìnkúrìn, ó máa tó dé.
Mo mọ̀ pé ó máa tó dé. Bọ̀ kí ló ń sọ fún wa fún yín pé 30 minutes òun máa tó dé, òun máa tó dé? Kí ló fún wa wá wàhálà fún?
Daddy Tolú, wàhálà yín pọ̀, hold up ló mú.
Hold up ló mú.
Ẹ rí fíìmù tó ń yà nísìn. Ṣótán.
Ẹ kú àmójúbà.
Ṣótán.
Àti dé o.
Ẹ kú àmójúbà. Báwo ni wọ́n ṣe máa ń ṣe báyìí? Ẹ́ o ò ní pẹ́ dé, ò ní pẹ́ dé, ó kàn fojú wa sọ́nà sọ́nà sọ́nà.
Ẹ má bínú, ẹ wo traffic yẹn serious gan ni.
Ẹ má bínú, I've missed you.
That's my baby.
Yes, sir.
That's my baby. How are you?
I'm fine.
Fine, school.
Yes, sir. I'm mommy.
Kí ni ẹ? Kí ni Kí ló ṣe?
Kí ló dé? Kí ló ṣe?
Kí ló ṣe?
Tolú.
Tolú.
Kí ló dé?
Kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò.
Ṣé wàá òkè? Bá bọ́ mi wá, bọ́ mi wá. Pẹ̀lẹ́, òye inú ni. Pẹ̀lẹ́.
Kí ni ó strange, ó kàn ṣe mí bí òyì.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, ó yá, ó yá.
Ó yá, tẹ̀ dìde náà.
Pẹ̀lẹ́.
Rọra, rọra.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Yá, jókòó, jókòó, jókòó. Ẹ́
Ọlọmọ akórèwọ̀lú lórúkọ tí à ń pè é, èmi àwíṣẹ. Ẹni ó bá bá.
Tolú.
Yes, sir.
Ọgbọ́n, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Ruth sọ pé gbogbo oúnjẹ tó ń sè fún ẹ, o refuse láti jẹ. Kí ló dé? Ṣebóun náà ló ti ń sóúnjẹ fún ẹ tẹ́lẹ̀? Kí ló dé tó jẹ oúnjẹ mọ́ nowadays?
Ẹ wo daddy, àwọn oúnjẹ tó ń prepare èmi ò like ẹ̀. That's why tí mi fi jẹun.
Èyí ò like oúnjẹ tó ń prepare. But òun ló ń prepare oúnjẹ tó ń jẹ tẹ́lẹ̀ náà.
Lóòótọ́ ni ọmọ náà ti ń dáná fún mi, ṣùgbọ́n àwọn oúnjẹ tó ń sè yẹn kò tiẹ̀ ń ṣe oúnjẹ tó tiẹ̀ kò tiẹ̀ wù mí jẹ rárá ni.
Ok. Kí ló wá wùn ẹ́ jẹ?
Ẹ̀hẹ́, fine. Ẹ bá mi sọ fún wọn, tí wọ́n bá fẹ́ kí n jẹun, wọ́n bá mi prepare èkuru. Tó bá jẹ́ pé yẹn máa take time, bóyá kó ṣàkàrà elépo.
Nínú ilé ibo? Àkàrà elépo. Lókè tó bá fẹ́ jẹ yẹn, àádọ́dọ̀ ìyá àyẹ́ ẹ̀. O ti gbọ́? Ọ̀dọ̀ ìyá àyẹ́ ẹ̀ ló tó lọ́ máa jẹ kúrú, kì í ṣe inú ilé tèmi. Èkuru àtàkàrà. Ọgbọ́n, ṣé o mọ èkuru sí àti àkàrà ni?
Màá try, sir. Ọlọ́wọ́ máa try.
Èso ọ̀rẹ́ ló ti sọ pé òun máa try. Kò sí problem, èmi fẹ́ jáde ní tèmi.
Ẹ ṣe gbọ̀ngàn, daddy, one more thing. Ṣé ẹ gbàgbé gin tí mo ní kẹ́ bá mi rà bọ̀?
Gin? Gin irú wo? Ṣé èyí tẹ̀yin obìnrin máa ń pọ́n mọ́ ẹsẹ̀ yín tẹ máa gin àbí?
Mímu.
Àbúrò.
Something like that. Ọtí ṣá.
Ṣé nǹkan ń dààmú ẹ̀? Kí ni gbogbo àṣà pálapàla tó tẹ̀ ń yọwọ́ èkuru àkàrà? O tún sọ pé ògógóró àbí kí ni gin?
Daddy, no, ẹ má rò bẹ́ẹ̀ yẹn. Ah, ṣé ayé ta tiẹ̀ wá ń sìn yìí kó ń ṣe mímu nìkan lọ tí wà fún náà. Ah, àti fi ń fọwọ́, èèyàn wọ́n fi ń sanitize náà. So mo fẹ́ lò fún nǹkan mi, nǹkan kan. Mo fẹ́ lò ó.
Look here, ọ̀rọ̀ oníjìǹde yìí, èmi ò rò bẹ́ẹ̀ mi máa lọ́wọ́ sí.
Mo ti gbọ́, mo ti gbọ́ sá, ṣùgbọ́n ẹ ṣáà lè fún mi ní pocket money.
Ẹ ìyẹn normal, máa fún ẹ níyẹn.
Ó dà sir. Thank you, sir.
Oníjì yẹn ni ayé ò lọ.
Òun ló wá àyín o, ó wá fìrù yọ ẹ́, ó mọ́tí wá, ó gbé kuru wá, ó tún dín kàrà wá. Ẹni bá mọ rírì kó bá mi dá mùsòfò òòṣà.
Ẹ ṣé gan ni sir.
Yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o, yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o wá.
Ó ṣe ọmọ tó ń sọ.
Ga. So ìgbà tí bestie ẹ̀ tó lọ pẹ́ kò sí around mọ́ báyìí, arójú ẹ̀ lẹ̀.
Ó ti fàbò sísí o. Ṣé bẹ́ẹ̀ ni mi kí wọ́n bá yín ṣeré rárá ni?
Má má dá lóhùn tiẹ̀. Yọ tó bá jẹ́ èmi náà ni. Ní roommate mi tó jẹ́ bẹ́ẹ̀ sí mi jẹ́ ẹ̀fín kò bẹ́ẹ̀. Ṣé màmá tẹ̀lé yín èèyàn bá bá yín rin ìrìn bòró káàkiri ni? Ṣé mi jókòó sí roommate mi ni? Màá yẹ kí roommate tèmi dẹ̀ rèé. Ọwọ́ epo nìkan ló máa ń pè wá sí.
Ṣé ń gbọ́ṣẹ́?
Kí ni?
Èmi ọwọ́ epo nìkan ni mo ń pè ẹ́ sí. Nǹkan tí ń ṣe ẹ́, má wọrí, wàá tún sọ mo bẹ́ẹ̀ bò.
Ṣé tí ya wá ń jà nìyẹn ni?
Ìjà Fọlákẹ́. Ọmọ mi ní Fọlákẹ́ ni mo train ẹ láti ọdún wọ́n ní ilé bàjá láíláí.
Kò sí wàhálà.
Mo ń gbàgbé yẹn jàre. Jọ, ìgbà wo ni Tolú máa dé?
Ó yẹ kó ti dé láti ìjẹta, but I don't know what is still keeping her waiting at home. I don't know.
Kó ṣáà tètè dé because èmi fẹ́ kó wá mi ṣe assignment mi ni.
Ṣé ń gbọ́ṣẹ́? Mo fẹ́ kọ́ bá mi ṣe assignment mi, ṣé ti rí o? Ìgbà assignment nìkan báyìí ló máa rántí ọmọ lọ́mọ. Orí ẹ̀ ti kú.
Yéé pa ẹjọ́ yín lẹ́yìn ìyẹn tún kọ́.
Alpha jàre.
Mo mú wọ òkè tó mi, báwo ni ọ̀rẹ́ ń kọ? Ọ̀rẹ́ náà láàyè sọ ń bí báyìí kò tí ì dé o.
Kò tí ì dé ẹ̀ yìí, ó wà fẹ́ tàwa kan.
Lọ́nà wo?
Èmi ní nǹkan tó fẹ́ bá mi ṣe ni. Mi ò máì tó bá máa gbowó.
Ọ̀rẹ́ mi ti di ságẹ̀.
Ṣó fọ́nì ni?
Jọ torí Ọlọ́run, sí síbẹ̀ sí ẹ̀ ò sí nílé.
Bí a kò kúkú bá gbowó kó bá ṣe nǹkan tó ní kò ṣe náà.
Ta ní gbowó lọ́wọ́ mi?
Òun náà ni.
Kí tó mi gbowó lọ́wọ́ mi, ó bá mi ṣe assignment. Màá rádà ṣe nǹkan mi. Jọ tó bá dé, mo béèrè ẹ̀.
Ó mèsì ọ̀rọ̀. Ó mèsì ọ̀rọ̀. Ó lè yẹ kó sáré lọ bẹ́ẹ̀ yẹn.
Milk 2 dozen, tea, spaghetti, noodles one pack, semovita, cornflakes, sugar two packs, àti àwọn dry stockfish tó máa ń pack yẹn.
Jọ, gbogbo nǹkan tí Rúùtù kà kalẹ̀ yìí, èrò ẹ ti pé, kí ló tún kù tó fẹ́?
Ẹ wò mí, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ fún yín. A ní kò sí ingredient tó yẹ pé bóyá mo fẹ́ ṣe àkàrà elépo àbí mo fẹ́ ṣe èkuru, kò sọ́wọ́n ingredient ẹ̀ ní nǹkan tí wọ́n lò.
Ìwọ fẹ́ ṣe àkàrà elépo àti èkuru ní school? Níbo ló ti ráyè gbogbo yẹn? Tó bá tiẹ̀ fẹ́ jẹ àkàrà elépo àbí èkuru, ṣèbí mi mọ̀ ṣe, ṣèbí màá ṣe fún ẹ ńlé.
Ẹ wò, mo ti gbọ́, máa sọ̀tara mi.
Kí ló ń dù? Má lọ máa po àkàrà elépo kan ní school o, má jẹ́ kó máa lọ wọ̀ ẹ́ bíi ọ̀họ̀.
Tolú.
Yes, Daddy.
Ṣé wo ẹ̀dẹ̀ ti tú? Ẹ́ ah, ò like owó. Ṣoṣà ti wà òkè.
Mo wà òkè, ṣùgbọ́n Daddy, ó kù.
Ó kú okù nìbọn tiẹ̀ máa ń ró láyé yìí.
Kí ló tún kù?
Owó jíìnì.
Ayọ̀ ṣe wá fẹ́ dìwọ̀ ọmọdé yìí mú. Má sọ fún mi pé owó tí mo fún ẹ last time jean ló fi ra o.
Jíìnì báwo? Ń gbọ́, irú jíìnì wo ló sọ? Ògógóró àbí jíǹsì tó ń wọ̀ sídìí?
Ògógóró ìbílẹ̀ gangan.
Kí tiẹ̀ pẹ̀lú ògógóró? Kí ló ń fọ ògógóró ṣe?
Rárá mummy, ẹ mọ̀ course tí mo ń ṣe náà, ó náà wọn practical kan tá a fẹ́ lò fún.
Àfihàn o.
Nǹkan tó ṣẹlẹ̀, ṣé àwa jẹ́ nǹkan mi ẹ̀ máa fún lówó kó fi ra.
Àyà mi ti já, jíìnì bíi báwo, kí n tiẹ̀ pẹ̀lú jíìnì?
Óyá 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 óyá, táìmù tí ń lọ. Ọ̀nà school yìí jìn, óyá óyá, ẹ gbéra ẹ gbéra ẹ gbéra ẹ gbéra.
Sorry dear. So, ṣáà díẹ̀ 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 díẹ̀, má worry, má worry. I'm very sure you will be okay. Ẹ ṣàyẹ̀rùn ti dàgbẹ́ yẹn, má worry dear. Ẹ̀lẹ́, o máa wà okay, o máa wà okay, o máa wà okay. Mo ti arrange everything. Mo ti arrange. Ah, ní sùúrù náà. Oh, ní sùúrù. Àtijọ́ sọ kìíní lọ, má worry, àtijọ́ sọ.
Mr. Jide.
Bẹ́ẹ̀ni, a ti ń lọ, a ti ń lọ, a ti ń lọ.
Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń gbé wọn lọ yìí, pépà tẹ sáyìn ẹ̀ lè gbé wọn padà wá sí hospital yìí mọ́.
Ẹ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, èmi náà lè máa wo ìyàwó mi kí nǹkan ṣe níbi tó wà yìí náà. Ọmọ Yorùbá ni bí, mo dẹ̀ understand nǹkan tó ṣẹlẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ nígbà tí nǹkan bá wá sọ fún mi pé kí n lọ ti ẹsẹ̀ ilé bọ̀ nǹkan kan àbí kí n náà sọ. Mo mọ the right thing láti ṣe. Ẹ jọ jọ tó yọ sí lẹ́sùn, má bínú jọ. Rọra gbé ẹsẹ̀, rọra gbé, rọra gbé. Má bínú, má bínú, má bínú jọ. Tó yọ sí, don't worry, don't worry.
Ẹ take it easy.
You'll be okay. Ẹ má worry, ẹ má worry. Torí ẹ lẹ́sẹ̀ lè tí ẹ yọ̀ǹda nurse kan fún mi. Ọ̀sẹ̀ ràn mí lọ́wọ́.
Mr. Jide.
Ẹ wà bẹ́ẹ̀ lẹ́ fún wa lójú.
Kí ló ń ṣe máa ń báyìí? Ṣé wọ́n fi pé nǹkan tó ń ṣe ìyàwó wọn á lè treat wọn lọ́sítù wa mí báyìí ni? Nǹkan tálẹ̀ ìmọ̀ kan fi ń ṣe rẹ̀ òun ló pọ̀ jù.
Tolú, Tolú, Tolúwalọpẹ́, please, what have come over you? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń hùwà bí eléyìí náà? Oh. Tolú, why do you keep mute? Tolú, I'm talking to you. Oh. My friend, come back here. Ibo ló ń lọ? Ah, ṣé omi lè ní ìgangan ló máa sọ nǹkan tó ń gbé inú ẹ̀ fún mi? Kí ló ṣe é tó ń wọ̀ mí? Kí ni ìgbà tó wá rọjú mọ́ mi kọ́? Nǹkan tó wà nú ẹ̀ gangan ni kò sọ fún mi. Tí kò bá ṣe é, bá mi sọ̀rọ̀ náà. Tolú, Tolú, ó lọ àbí? Ibi báyìí náà ló máa padà wá bá mi. Torí pé mi ìmọ̀ ọkọ tájọ jẹ́ ọ̀rẹ́ fún tí kò máa ṣe é tó nílé sọ fún mi tó yẹ pé ọtí ló máa máa mu. Ah, what are friends for?
Ó ti rẹ̀ mí.
Ebi ń pa èmi gan fúnra mi. Torí gbogbo bí máa yẹn bọ́ tiẹ̀ ṣe ń sọ gbogbo àwọn kí ló ń pe àwọn táàmù yẹn, kò tiẹ̀ wórí mi rárá rárá.
Are you serious?
Ebi òun wọ̀ kọ́rọ̀ mi wọ̀ náà.
Èmi tiẹ̀ ti léèyàn tó tiẹ̀ máa jẹ́ kémi mọ̀ ní anyway.
Mo jẹ́rìí ẹ̀.
Yes, baby.
Alpha mú wa.
Ká máa lọ bò.
By this time, kí ló ta fẹ́ máa lọlé?
No, ṣé bá a ti ṣe tán, kí ló kù tá a fẹ́ ṣe ní school? Já máa lọ.
Kí ló dé dọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ ju kó máa kánjú ná? Èmi dúró fún Bọ́lá o, mo fẹ́ gbà kan lọ́wọ́ Bọ́lá bóyá kó jókòó.
Èmi ò lè, mi ì feel like jókòó. Tó bá ṣe tán, wàá bẹ̀ mí ló sìn.
Ṣé ká jẹ́ kó máa lọ? Lóun ò feel like àbí?
Ṣáà sóúnjẹ ẹlẹ́fẹ̀ẹ́ mi ṣá.
Elébi. Ebi chukwu. Kí ló ṣe bẹ́ẹ̀?
Oh baby baby.
Alpha.
Ta lẹni tó tẹ̀lé Tolú lẹ́yìn débi báyìí?
Ẹ gbà mí torí Ọlọ́run o.
Kí ló ń sọ?
Ta ni wọ́n
rí? Ló wá bí báyìí mẹ́rin.
Ta ni wọ́n rí tó tẹ̀lé Tolú lẹ́yìn débi? Ṣé òun act fún wa ni?
Ọ̀rọ̀ yà bí nǹkan ni.
No, assignment mi tó wà lọ́wọ́ yẹn.
Àwọn ìtìmọ̀ tí yóò.
Ọlájídé, gbogbo àyẹ̀wò tí mo ṣe fún ìyàwó ẹ̀, ó fi yé mi pé kò sí nǹkan kan tó ń ṣe ìyàwó ẹ̀. Nígbà ẹni tó sùúrù ẹrù òun náà ló máa sọ. Nítorí kí ni àìní gbẹ̀bí ewúrẹ́, a kì í gbẹ̀bí àbùkù. Ẹni tó bá dẹ̀ rú ẹrù ẹ̀, òun náà ló ń sọ.
Ẹ wo màmá, ìgbàgbọ́ tí mo nínú yín ló jẹ́ kí n débi. Tẹ́ ẹ bá wá mọ̀ pé a kì í gbẹ̀bí ewúrẹ́, a kì í gbẹ̀bí àgùntàn, òun ló ti wà ń bí tí ò bímọ yìí tó ń rọbí láti gbà yìí tí ò bí. Ẹ wo, agídí ni mo fi gbé kúrò lọ́sípítù o. Wọ́n lè ti sọ fún mi níbi tí mo ti gbé kúrò, wọ́n ní mi gbọ́dọ̀ gbé padà wá mọ́. Èmi náà lè mọ̀ pé mi ì lè gbé padà wá torí mo ti sáìn kó tó di pé mo kúrò mbẹ̀. Ìjọ tó lóun kí la máa ṣe? Mo nígbàgbọ́ nù ṣẹ̀ṣẹ̀ yìí.
Kódà yèyé ń jẹ́ kó yé mi wípé ó ní òòṣà kan nílùú yín tó ti ṣe àdúrà nídìí ẹ̀ nígbà tí ojú ọmọ ń pọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ ni lóòótọ́ ni, òòṣà wíṣẹ́ ni. Ó ní mo gbàdúrà wájú ẹ̀ pé kọ́ Ọlọ́run jẹ́ kó ṣàánú mi, kó fún mi lọ́mọ. Kí ló wá ṣẹlẹ̀?
Tó bá lè gbìyànjú láti lọ fún ní nǹkan tó ń jẹ, ó dá mi lójú pé kí òun ọjọ́ yẹn tó wọ̀, àgbóhùnyà àgbóhùn ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó bá tán.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bébí, ṣé o gbọ́n tó sọ ṣá?
Mo gbọ́ gbogbo ẹ̀. Ọkọ mi wọ ni kí ní ikú sí lọ́wọ́ báyìí.
Bí báwo?
Jọ ṣàánú mi, wá gbéra ń sísìn. Wá máa lọ sílùú yín lọ́ba mi bá òòṣà òṣẹ́.
Mo
Má jẹ́ kí n kú torí
ò ní kú bọ̀ bébí, òun kan tí mo rò, jẹ́ kí n lọ síbẹ̀ yẹn lọ́la. Mi ò lè fi ẹ́ lẹ̀ síbí, mi ì lè dá fún wọlé kan lẹ̀ máa lọ lọ́la. Very early tomorrow morning, máa tètè lọ síbẹ̀ kí n lè tètè padà.
Yàrá máa wà òkè lọ́sẹ̀ẹ̀sẹ̀ fi mí sílẹ̀.
Bébí.
Máa lọ sí ọkọ mi.
Irú àṣà burúkú wo rèé? Kí ni túmọ̀ gbogbo eléyìí? Ṣàmọ́ wá ti tó rí wípé ayé ọ̀làjú tá a wà, ká máa wá fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀ káàkiri ni, àbí kí ló ṣàwọn ọba ìgbàlódé tá à ń ní káàkiri yìí? Ó gégi ìlú, ó gégi òòṣà.
Òye fẹ́ sọ ti gégi o. Ó ti gégi ìṣẹ̀mbáyé, ó gégi òòṣà dànù. Gbogbo àwọn ilẹ̀ tó jẹ́lẹ̀ òòṣà pátápátá, gbogbo ẹ̀ ló ti tà. Ó lóun fẹ́ mọ́làjú wọ̀lú. Ó mú gbogbo nǹkan àlùmọ́ọ́nì, nǹkan ìṣẹ̀mbáyé ń gbé ta. Ṣé bí ó ṣe fọ̀lú mọ́rẹ̀? Bí ó ṣe mọ́làjú wọ̀lú rè? Ọ̀sọ́gbọ́n tá a fẹ́ dá sí mọ́ o.
Bàbá ìtẹ́ sọgbẹ̀yìn yẹn lẹ́fẹ́ fi bà mí nú jẹ́. Bẹ́ẹ̀ ni, irú àwa ẹ̀ á nígbàgbọ́ nù ṣẹ̀ṣẹ̀. A lè gbà pé kò sí nǹkan tó wù kó lè ṣẹlẹ̀ tí ò ní látúnṣe. Ó ti ṣe tiẹ̀ ní ọ̀làjú tiẹ̀, ọba ni èèyàn ò yí lọ́wọ́ wò. Àmọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ́ni ìṣẹ̀ṣe tẹ́ ẹ mọ̀ pìlẹ̀, tẹ́ ẹ mọ̀ gbogbo nǹkan, á níbòmíì tá a máa gbé ka tó bá kọlẹ̀ tó bá kòkè.
Òun ló wà lọ́wọ́ ẹ̀ yìí. Èkúrú àtàkàrà rẹ̀, ibo la fẹ́ dà sí báyìí dòru? Ibo ni?
Òun ò lè gbé kúrú àtàkà jẹ lọ́rẹ̀ẹ́. Ẹ lọ rèé dànù ni. Nígbà tí ò síbi tá a gbé sí, a lè gbé igi ìbẹ́pẹ. Ìdí igi òṣàlù tó yẹ gbé sí, ó ti gé ọ̀sàbùjá lọ́rùn ọ̀pẹ.
Kò wá sí orí igi òṣàlù mi tẹ máa ti create pé bíi ni òṣàlù tún wà ń sìn.
Kò rí bẹ́ẹ̀. Ẹ mọ́tọ́ bá ti lójú òkú ní ìṣeré sá, wúhú tó hú gidànù, òòṣà ti bínú lọ tiẹ̀. Òòṣà ti lọ, kò sí tí ọgbà bá gbé kalẹ̀.
Ooo, kí ni túmọ̀ gbogbo ilé báyìí? Kí ni túmọ̀ gbogbo ilé báyìí?
Jídé àgbàtara rẹ yìí o, àpè sọ méke o, ọgbọ́n.
Ooo, ṣọmọ kékeré nìkan ló ń bara jẹ́ ni? Kò lè jọ ọmọ kékeré nìkan, ọmọdé gan lèmi fúnra mi. Kí ló dó orí mi?
Ọmọ kékeré ò gbọ́dọ̀ kéwì, àgbàlagbà ò gbọ́dọ̀ sí láńgbáláńgbá.
Ẹ̀gbọ́n, bí àkẹ́ pé màmá o, kẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn. Eléyìí tí ó ti ń láòdù.
Exactly ohun tí mo fẹ́ ṣe náà nìyẹn. Ohun tí mo fẹ́ ṣe nìyẹn torí ó tiẹ̀ ti sú èmi báyìí. Ó ti sú mi gan báyìí ni.
Oyè fẹsọ̀ ti gégi.
Ti sú mi o. Hello ọmọ. Ẹ wo mi wà òkè. Rárá rárá, nǹkan ti bàjẹ́ báyìí. Kábíyèsí ti ta gbogbo ilẹ̀ tán. Wọ́n ti gé igi òòṣà, wọ́n ti gé gbogbo ẹ̀. Ah. Ah. Màmá.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Tá bá fẹ́ ní ká ṣe àpèjúwe ẹwà èdè yẹn, a máa rò rí pé bí gbogbo wa ṣe wà yìí, ẹnìkan ṣoṣo ó lè wà láàrin gbogbo wa ń bí báyìí, kó dẹ̀ ní nǹkan tí ẹnìkan kan nu wa ń bí báyìí tá ò ní, tá ò dẹ̀ tún ní mọ̀.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ó rí sọ dáadáa. Ẹ̀hẹ́n, ta ló tún ní ẹwà èdè míì tí a tún lè fi wí ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ok, ìwọ sọ tiẹ̀ ká gbọ́.
Ẹwà èdè míì tèmi tún rò ni pé bí ká sọ pé a jọ ń rìn pọ̀, a mọrí olówó.
Wow, àjọrìnpọ̀ a ò mórí olówó. No, ẹ bá mi fún látẹ̀wọ́.
Àjèjì bá ṣe sófin ìlú wọn ní ká fi ṣẹbọ. Àmọ́ orí adé bá pa lálẹ́ rùn ẹgbọ́n kí la lè ṣe.
Kí ló tẹ park? Ẹ̀gbọ́n, kí ló wá fún ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ náà. Àti ìdánná lè bíbá yìí along the road la wà yìí, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ọ̀pálámbá tó jábọ́ fọ́, sọgbàsọgbà kò lè rí so mọ́ láyé. Mi ò kò yé mi, mo fẹ́ kó o clear fún mi.
Ọ̀pálámbá tó jábọ́ fọ́, sọgbàsọgbà kan ò lè rí so. Ó simple now, because gbogbo wa mọ̀ pé ìgò ló ń jẹ́ ọ̀pálámbá. Àǹtí kò bá dẹ̀ ti jábọ́ tó fọ́, mi ìró bóyá ọgbọ́n kankan wà tá a lè fi sọ́ dodindi padà. Ok, màá jẹ́ kó yé yín. Ẹ wo ẹyin tí gbogbo wa mọ̀ tá à ń jẹ yìí. Tí ẹyin bá jábọ́ tó túká, mi ìró bí technician kan lè sọ́ dodindi padà. Ok, màá tún fún yín l'example mi. Ẹ̀mí tí gbogbo wa fi ń rìn kiri yìí, ẹ jọ̀ọ́, ṣé tí ẹ̀mí bá jábọ́ lára, ṣé èèyàn kan wà tó lè dá ẹ̀mí yẹn padà sára ṣá?
Rárá o.
Bó ṣe rí gangan nìyẹn.
Ẹ̀gbọ́n, kí ló wá fún
Àwíṣẹ. Ẹ̀mí mi ò kí ń tọ̀ mí yẹ. Àmọ́ ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ gẹ́gẹ́ bí òòṣà. Tó bá jẹ́ pé lóòótọ́, ó ní pé mo gbọ́njú mọ́, mo dẹ̀ gbọ́njú gbọ́ wípé kò sí ẹni tí ó dé ọ̀dọ̀ ẹ nínú ìlú tí wọ́n ti fi orí mi sọlẹ̀ tí nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó ò kì í ṣe. Ẹni tí ò níṣẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ò ń ṣe fún. Ẹni tí ò ráyé gbé béèrè lọ́wọ́ ẹ̀ ò ń ṣe fún. Kí wọ́n ní ti èmi tó jẹ́ pé inú ìlú yìí ni wọ́n forí mi sọlẹ̀ sí, tí ìyàwó mi ń rọbí tí ò rí ọmọ náà bí?
Wọ́n ní pé àfi tí n bá dí ọ̀dọ̀ ọwọ́ àwíṣẹ. Àwíṣẹ dá mi lóhùn. Àwíṣẹ dá mi lóhùn. Wọ́n lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Dá mi lóhùn, dá mi lóhùn. Ọmọ ìlú yìí ni mo jẹ́, má jẹ́ kí n sunkún. Àwíṣẹ ṣe fún mi. Wàhálà ti pọ̀jù, ìdààmú yìí ti pọ̀jù, ta ni mo fẹ́ lọ bá? Ah! Àbúrò, ìlú kọ̀ọ̀kan òun ló ní tí wọ́n gbójúlé. Ohun tí àwa gbójúlé nínú ìlú wa ni àwíṣẹ. Mo ní ìgbàgbọ́ wọ́n lè ti ṣí díẹ̀ kúrò níbi tó wà lóòótọ́, àmẹ́mi mi sọ fún mi pé o ṣì wà láàyè síbẹ̀. Ibikíbi tó bá wà àwíṣẹ, mo fẹ́ kí o dá mi lóhùn. Mo fẹ́ kí o dá mi lóhùn. Mo fẹ́ kí o dá mi lóhùn torí pé mo ní ìdí ẹ lọ́wọ́ báyìí. Kó gbóhùn mi ṣàṣẹ. Dáhùn jọ jọ àwíṣẹ.
Kí ló fẹ́ kẹ́mi àwíṣẹ ṣe fún ẹ gangan?
Àbúrò ò understand mi. Ò understand mi. Kò sí nǹkan tí mo fẹ́ náà ju kí ìyàwó mi bí wẹ́rẹ́ lọ. Kò sí tí mo fẹ́ ju kí ìyàwó mi bí wẹ́rẹ́ lọ. Àwíṣẹ dá mi lóhùn. Àwíṣẹ dá mi lóhùn. Tí ìyàwó mi bá fi lè kú pẹ̀lú oyún, ojú tì ẹ́. Tí ìyàwó mi bá fi lè kú níbi tó ti rọbí, á jẹ́ wípé ò kì í ṣe àwíṣẹ mọ́. Bẹ́ẹ̀ ni, ó ṣe àwíṣẹ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Babájídé ọmọ Monílọ́lá, nítorí tí o nígbàgbọ́ pé mi àwíṣẹ wà láyé, mo wà láàyè, wípé mo kàn pààrọ̀ ibùgbé ni, ìgbàgbọ́ ẹ ti mú ẹ lára dá.
Èsì ayọ̀ la máa gbọ́ ẹ́ ìkú tẹ́ ń ṣe yẹn ní ìdẹ̀.
Èsì ayọ̀ láti gbà wo?
Ọlọ́run máa ṣe.
Èsì ayọ̀ láti gbà wo? Ìgbà wo ló ti rọbí kó tó mọ̀?
Wẹ́rẹ́ òun léwé ń jábọ́ lára igi tí kì í nígi lára. Olódùmarè aṣẹ̀dá, jẹ́ kí Tóyọ̀sí ọmọ Àbẹ̀bí ó bí láyọ̀, nítorí ẹ̀dá kan kì í gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ la kì í gbẹ̀bí àgùntàn. Tóyọ̀sí ọmọ Àbẹ̀bí, ó yá fi orúnkún ọ̀tún kúnlẹ̀ kó o sì fi tòsì dìde. Kú ewu ọmọ, òòṣà òkè ti gbọ́mọ náà sí.
Tolú. Tolú. Tolú.
Tolú. Tolú. I'm sorry. No, I'm fine. Ẹ wo, ẹ mọ̀ kan, ẹ jọ̀ọ́. Excuse me, I need to get water.
Lẹ́yìn máa ń ṣe báyìí, èmi tí mo wá jábúrò yín, kí lẹ fẹ́ kí n máa ṣe?
Tó bá wù ẹ́ ló lè ṣe akọ́rajúra lọ.
Ọlọ́run mo ṣáà mọ̀ pé ó sì àìlè.
Hello, hello, màmá, ó ti sú èmi o, mi mọ nǹkan tí mo tún fẹ́ ṣe báyìí, kí ni mo fẹ́ ṣe báyìí? Ó ti sú mi o.
Kí la fẹ́ ṣe síbí ti báwo? Èmi má kàn ní kí n kí ẹ kú oríire ni. Ìyàwó ẹ ti bímọ.
Ìyàwó mi ṣe kí ni?
Ìyàwó ẹ ti bí ọkùnrin làǹtìlanti.
Ìyàwó mi ti bímọ. Yé! Ẹ màmá! Ẹ ìyàwó mi bímọ. Ìyàwó mi ti bímọ. Yé màmá, màá kọ̀ yín lára ṣèṣe, màá kọ̀ yín lára yá. Wọ́n ní ìyàwó mi ti bímọ. Wọ́n ní ìyàwó mi ti bímọ. Jálọ, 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 jálọ.
Àfìjà kákágbàlú lorúkọ tí à ń pè fá. Àròyà abàjàlámi lorúkọ tí à ń pè èṣù ọ̀dàrà.
Òòṣà ńlá, ó mà ṣe, mo dúpẹ́. Àwùṣe wọnú ilé wa, èmi nìkan tán. Òòṣà ńlá, ò mà ṣe tó dojú tì mí. Mo mà dúpẹ́ o, òòṣà ńlá, mo dúpẹ́ o.
Ó wá fìrù yọ ẹ́, ó mọ́tí wá, ó gbé kuru wá, ó tún dín kàrà wá. Ẹni bá mọ rírì kó bá mi dámúsò fún òòṣà. Ee, yèyé.
Ah, Tolú, kílé tó gbé kọ̀lẹ̀? Kílé tẹ́
Títí ẹ̀ gba everything mọ́ ẹ lọ́wọ́ ná. Tolú. Ti yé mi. Ah. Sister Ruth máa ló ń pè.
So, ṣé Ruth jọ́ lọ́hùn ni?
Kí ló mí ìbà ṣe Ruth jọ? Ẹ máa gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Ah! Ah! Ẹ gbà mí o. Hello, Sister Ruth.
Hello, Tolú. Kí ló ṣẹlẹ̀? Mo ti ń try láti pe nọ́mbà ẹ̀ látọjọ́ ẹ̀, ó pick call.
Ah, Tolú kọ́ ló ń sọ̀rọ̀ o, Tómilọ́lá ló ń sọ̀rọ̀, Sister Ruth.
Ah, Tómilọ́lá. Tolú ńkọ́?
Ah, Tolú. Tolú wà ń bí báyìí. In fact, wájú ẹ̀ ní fóònù wà. Bẹ́ẹ̀ ṣe ń pè orí tó ring ṣe ló ń mu ọtí kúra. Ọtí ti gbí mi, understand me, mo mi fẹ́ sọ. Ṣé lásìgbà tó ti lọlé tó ti dé báyìí, ọtí ni. Ìwọ̀nba lọ̀rọ̀ tó sọ ọ́nù room. Ìwọ̀nba léré tó ń ṣe ọtí every time.
Tolú mu ọtí. Ẹ bá mi gbé fóònù fún un.
No. Sister Ruth, mo ní yóò ready láti bá anybody sọ̀rọ̀. Kò ready.
Ẹ ok. Kò sí wàhálà, màá pè yín padà.
All right, sis.
Tolú mu ọtí. Mo ní láti bá mọ́mí àti dáadé sọ̀rọ̀.
Mo da ọtí inú ẹ̀ kúrò ní mo lọ omi sí.
Ẹ̀dẹ́lẹ̀, ó ti wá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ó di dandan kójú ẹ rí ohun tẹ́nìkan ò rí rí. Agbójú omi túfà, ìgbín sókùn mọ́rùn jọyìnjọyìn.
Ẹ wo àìtẹ́yìn kálà fọ́ọ̀bù a kì í lákin ká tún lójo. Ẹ dákun, báwọn olóyè tó wà ń bí yóò bá lè sọ̀rọ̀ bíi tèmi olóyè ọ̀tún kọ́, ẹnu mi gba ọ̀rọ̀ láti sọ. Ìmàdùn ìbá ṣe bí ẹlẹ́dàá bàlújẹ́, bẹ́ẹ̀rù bá jọba ni èèyàn ní kù kan.
Ọ̀tún ọ̀tún.
Ee, olóyè òsì, olóyè òsì yéé tí ó bàtà mọ́lẹ̀ kó yé pọ̀ tún. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu ni.
Kí ló dé tó ń tẹsẹ̀ mọ́lẹ̀ tó oníkẹ́ni ẹlẹ́ni ó mọ́ sọ̀rọ̀? Ẹ wá o, èmi ò fẹ́ ìwà àbòsí láàfin o. Ọ̀tún, tẹ̀síwájú.
Kábíyèsí, ẹ ṣeun jẹ, ó ti ń jẹ ẹsẹ̀ òun mọ́lẹ̀ gan, kò jẹ́ kọ́rọ̀ òun ó yé mi mọ́. Ẹ wò kábíyèsí, òótọ́ lẹ̀ ń talẹ̀, lẹ̀ ń talẹ̀ lóòótọ́. Ètò tún ti wá di pé wá sọ di kẹ́ ẹ talẹ̀ kan fún èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, wàhálà ẹ̀ ló délẹ̀ yìí o, tí ò jẹ́ ti yín nìkan mọ́, tó jẹ́ ti gbogbo àwọn olóyè náà, àtàwọn olóyè àtàráàlú ni wàhálà wa bá lọ́rùn nísìnyí. Kí ló dé?
Ah, ah.
Nígbà téèyàn ní wọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí lẹ́nu tí wọn ò sí ní ó mọ́ sọ̀rọ̀, jọ̀ọ́, tí ò bá sọ̀rọ̀, báwo la ṣe fẹ́ mọ̀ wípé ó ní wọ̀rọ̀ làákàyè báyìí lẹ́nu?
Kábíyèsí, wọn ò pọ́ má sọ̀rọ̀, níwọ̀n níwọ̀n lóró ń ké ni.
Níwọ̀n níwọ̀n lóró ké, tá ń sọ bẹ́ẹ̀. Jọ olóyè òsì, ọ̀rọ̀ tó bá wá ké tí ò ké níwọ̀n tó bẹ̀rẹ̀ sí ní ké lákejù ẹ̀hẹ́n, kí ni ó ṣẹlẹ̀ sí?
Kábíyèsí, yóò já ni.
Ọ̀rọ̀ ó jà. Tó bá wá já kọ́, kí ni wá tẹ̀yìn ẹ̀ yọ?
Yóò nù ni.
Yóò nù. Olóyè ọ̀tún.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀tún òye.
Kábíyèsí olúwa mi.
Wọ́n ní orò tó bá ké lákejù, irú wọn ń já ni. Wọ́n bá wá já tán, yóò tún nù. Ọ̀tún o.
Kábíyèsí olúwa mi.
Ó ti já láàfin.
Kábíyèsí, kì í ṣe tèmi. Èmi ò jẹ́, èmi ò nínú kábíyèsí o. Ó ṣèwọ̀, mi ò já, mi ò nínú. Ó ṣèwọ̀, eégún ò ní ṣíléwọ̀ kí wọ́n mẹ́gba kí wọ́n nà. Ẹ bàbá, kò sọ́nà bí ni wọ́n wì. Àmọ́ kọjá arú ẹ̀. Olóyè ńlá ni mí lù. Mo kọjá arú ẹ̀ kábíyèsí.
Ọ̀tún. Ọ̀tún lẹ́gbọ̀n òwe níwájú mi.
Kábíyèsí o, bó ṣe jẹ́.
Ẹ̀yin lẹ̀ kúrò gbogbo yín. Ọ̀yá àfúrà gbogbo yín pátápátá. Ìta.
Kákó láàfin.
Ẹ kúrò láàfin.
Ẹ àkú o. Àkú o, olóyè òsì níṣó.
Bàtà pàjẹ́ ojú etí ẹ̀.
Olóyè òsì níṣó. Àkú o. N tí ó tẹ̀yìn ẹ̀yọ́ àjọrí ni.
Tani jẹun tájà ń jùrù. Ara pa bàtà pàjẹ́ ojú etí ẹ̀. Ẹ wá gbọ́. Ẹ ti tò jẹ́bọ́ ló ṣàlọ́wọ́ kú bá bá lẹni tí ó bọ̀. Ní játijàti èèyàn yìí.
Adégoróyè ọmọ òye fẹ̀sọ̀.
Táàrí, ń bolo ti wá? Ta ni ẹ, ta ló béèrè?
Èmi àwíṣẹ ni. Òòṣà tí ń gbẹ́ni lédè ìbòde. Ẹni mọ̀ mí ò kò mí, ẹni kò mí ò mọ̀ mí. Èmi olúwo àgbàgbà mìgànmìgàn, á nìkan jọ ohun ẹkùn. Ẹkùn tí ń jẹ̀kọ́ lọ́wọ́ tí tún béèrè mi. Èmi àwíṣẹ ló pàdé yìí o.
Kẹpẹ́ o, kẹpẹ́ ò yá wa.
Adégoróyè, mẹ́bí gbogbo ayé bẹ́ẹ̀ sọ́jọ́ kìíní àná wípé kó má talẹ̀ èmi òòṣà, ṣùgbọ́n ọkọ tí kú. Ó lé mi kúrò ní ibùgbé mi, ṣùgbọ́n ó gbàgbé ni. Ó gbàgbé pàtó ogun àtògùn ní múni làágùn. Ìwọ wá ṣetán ó làágùn torí ogún. Èmi náà sì ṣetán láti fogun jà ọ́.
Kábíyèsí o. Kábíyèsí o. Ní ìta wá pípa ìgbẹ́yìn, kábíyèsí, kò rí báyìí.
Àṣírí náà nìyẹn.
Dájúdájú, ọ̀tún ò fọwọ́ kékeré mú ọ̀rọ̀ yìí o. Ó dáa, kí la gbé, kí la jù, kí la jọ fà lọ tó ṣe báyìí sódìdí ọba àlù? Tó bá jẹ́ láàrin àwọn olóyè ẹlẹgbẹ́ rẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣe fún wa?
Ẹ ti ń dàpọ̀. Eléyìí ń sọ̀rọ̀ ọ̀tún. Ọ̀tún ò mọ anything nípa ilé rárá. Rárá àti rárá.
Àfi sùúrù kábíyèsí, Elédùà kó yín yọ.
Ó dáa náà sí ilé babaláwo tẹ́ ẹ lọ, kí lọ sọ, kí lọ ló ṣẹlẹ̀?
Ó káre ìyálóde. Ohun tí babaláwo wí ni pé kábíyèsí fún ara wọn, àwọn ló forí jálẹ̀ agbọ́n.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ni, gbogbo wa la sì mọ̀ pé ẹni bá forí jálẹ̀ agbọ́n, agbọ́n ò ta.
Babaláwo sọ pé kábíyèsí forí jálẹ̀ agbọ́n.
Kábíyèsí o. Kábíyèsí. Ìyálóde, kábíyèsí, kó má jẹ́ pé mi ò yọjú sí kábíyèsí ni. Èmi níbi tí mò ń lọ kò ní ìyọjú sí bàbá mi. Kábíyèsí o, ẹ foríjì mi o.
Òsì ṣòwò àfimílẹ̀ láàfin.
N ò fi yọ́ lẹ̀ o, ìgbà tó bá ṣe tán, ó máa lọ.
Kábíyèsí, ó ti kẹsàn ìwà rẹ̀, ó ti kẹsàn ìwà rẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Tọ́lájú ló fi ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ sí mi láàfin?
Tọmọwé ló fi ṣe. Ó tán bí ó tán. Àwí fúnni kó tó dání. Àgbà ìjàkadì ni ó.
Yes, who is that?
Who's there? Olúlọpẹ́, ìwọ ni?
Èmi ni Rihanna.
Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀ Rihanna kó tó ní kí Tómilọ́lá fún mi ní ìwọ́jẹ?
Ó jẹ́ sọ̀rọ̀ gidi. Tó bá wà pé ó ní nǹkan gidi láti sọ, á dá kó padà, kó gba ibi tó gbà wá, kó gbà padà.
Ṣé o rò bóyá fún kan wà nínú èèrà tó Lódùmarè ò mọ̀ ni?
Ṣé lóòótọ́ ló ṣetán láti gba ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ lọ́wọ́ tí àmupara tó mú?
Kí ló tún sọ yìí? A ní mo ti ṣetán, mo ti ṣetán, anything, I'm ready for it.
Sure.
Ti ṣetán.
Ìwọ náà máa níṣẹ́ láti ṣe ni.
Anything.
Ṣórí, ìgò ọtí tó fi mú ọtí kiri yẹn, ìgò ẹni wàá lọ wá. Wàá dọtí inú ẹ̀ nù, àá dẹ̀ domi lásán sínú ẹ̀. Mo bá ti domi lásán sínú ẹ̀, tó dẹ̀ ti mú mi, tí ò rọtí mú nú ẹ̀, ó ti tán.
Omi lásán. Kí lè fẹ́ ṣe nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Àléyàn mú ọtí oní kí n lọ domi lásán sínú ìgò. Ṣó fẹ́ help mi ni?
Ṣé wo ò ní gbàgbọ́ ni? Má sọ̀rọ̀ ju ìwọ ohun tó máa ṣẹlẹ̀.
O sure? Well, alright, nígbà yẹn, o ṣé gan, mo really appreciate it. Màá rí ẹ later. O ṣé.
Okay, Tómi, ó dà wọ̀. Tolú. Orí abẹ́ ṣé wàá mú omi? Wàá gbà wípé agbára jagbára lọ.
Láì ṣe ẹ́ láì rò ẹ́, mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó má tún fìdí kòkò, ṣùgbọ́n ọkọ tí ikú ó gbàgbé pé òkété tó bá dìtẹ̀ mọ́ kú, ojú ọpọ́n fábá ẹ̀ ni ó padà kú sí.
Dákẹ́jàre, ẹnu ẹ̀kí ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀, èmi yàtọ̀ sí Tómilọ́lá tó mú ṣíkíní. Wò ó, Tolúlọpẹ́, tó bá dá ẹ lójú, jẹ́ ká fi gbàgbàgà.
Lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Akú ọjọ́ yìí gidigba gidigba wọ̀lú. Ògbójú àrà tí ń pàrọ́kọ̀ tẹ́wẹ́tẹ́wẹ́. Wọ́n ní o má ṣe ọṣẹ́. Ìgúnnugún tó ṣe ó pa lórí. Wọ́n ní o má ṣe ọṣẹ́. Àkàlàmàgbò ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ewé ọdọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ lásán ló fi jẹ́. Ìwọ ti fojú di mí. Ó sì ti ṣetán kẹ́bọ̀rẹ́ ó bọ́ ẹ láṣọ.
Jọ, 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 jọ. Èmi àti ajá àti ẹkùn ni wa. Èmi kan náà gbèsè wa. Jọ.
Kò sọ̀rọ̀ ẹ lójú ikú. Ikú báyìí sílẹ̀ rí ẹ̀ṣẹ̀.
Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Rihanna dà, Rihanna dà, níbo ló lọ? Níbo ló yà? Níbo ló lọ? Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà?
Rihanna dà, ọ̀rẹ́ àwa dà, níbo ló lọ, níbo ló yà? Rihanna dà, Rihanna dà, níbo ló lọ, níbo ló yà? Ọ̀rẹ́ àwa dà, ọ̀rẹ́ àwa dà, níbo ló lọ, níbo ló yà? Ọ̀rẹ́ àwa dà, ọ̀rẹ́ àwa dà, níbo ló lọ, níbo ló yà? Rihanna dà, níbo ló lọ, níbo ló yà? Rihanna dà, Rihanna dà, níbo ló lọ, níbo ló yà? Greatest Nigerian student. It is so sad to hear the sudden death of our great sister. So I want us to say just 1 minute prayer as a last respect for her.
Wọ́n ní tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn á paradà. Ṣùgbọ́n èmi yí òwe yìí padà. Kí ìmọ́lẹ̀ lọ pátápátá, kí òkùnkùn wá gbaṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe.
Chukwu. Ló ṣẹlẹ̀ ọkàn.
Rihanna kọ́, Rihanna ni. Wọ́n wá fẹ́ sọ pé kó rest in peace. Láyéláyé, kò lè ní ìfọ̀kànbalẹ̀ lọ́nà ọ̀run.
Kí ló máa ń ṣẹ̀yìn obìnrin ẹ jẹ́ máa ń káyà sókè jù? Ah ah.
Kí n ṣe sùúrù.
Ṣe sùúrù náà.
Mo ti ń ṣe sùúrù láti bí ọjọ́ mélòó ń sìn. Kí tún sì máa momi sùúrù náà ni.
Ruth! Ruth!
Èmi ò mọ.
Ó máa ṣe sùúrù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Kì í ṣe ọmọdé.
Dádì Tolú, sùúrù tẹ́ ń sọ yẹn, mi ò rẹ́dì láti ṣe sùúrù kankan mọ́. Odidi ọjọ́ 3 la fi ń pe fóònù ọmọ yìí tó ríǹgì tí ò gbé kọ́ọ̀lù. Ẹ wá ní pé kí n sùn. Kí ṣe sùúrù, kí ṣe sùúrù, irú sùúrù wo lẹ fẹ́ kí ṣe gbogbo náà, Dádì Tolú? Odidi ọmọ.
Ok, sùúrù náà la kó máa ṣe. Jọ Ruth, nọ́mbà ọ̀rẹ́ Tolú tó sọ pé ó pè ipò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, jọ fún mi káwa náà try ẹ̀.
Sir, nọ́mbà òun náà ò lọ mọ́, mi ò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, sir.
Kò lọ bí ti báwo?
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ náà ò tún lọ. Ẹ wò ó, mo sọ tèmi fún yín o. Gbogbo ilé ìta fi jókòó sí ilé fọ́jọ́ 3 yẹn, jẹ́ kí wọ́n mọ́ mi lọ. Ẹ jẹ́ wá lọ.
Ok, mo ti gbọ́ ti tiẹ̀. Ẹ but nǹkan kan tá a máa ṣe ni pé fún mi ní 2 days, tá a bá rí àdèmọ̀ pé a máa wà lọ.
Àìwọ ọmọkùnrin apààyàn ni ẹ́. Ẹ apààyàn ni ẹ́, kí tún sùn fọjọ́ 2, kí tún fún ẹ 2 days. Ẹ ó pariwo kí fẹ̀dẹ̀ lórí òróró. Báwo mo ṣe fẹ́ sùn?
Ọmọ tá à ń sọ, kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe.
Ee, bàbá Tolú.
Iléèwé wọn, ọmọ igbó nọọsẹ̀ náà.
Bàbá Tolú, ìwọ ló rán sí mi. Ẹ ah, olórí kan ọ̀dẹ̀ ní fi jọlẹ̀ o. Ee, mo dáràn.
Ó dé wàhálà títí ẹ nìyẹn. Ẹ́ téèyàn bá ń sọ̀rọ̀, wá ti kó gbogbo ẹ̀ sáyà, kó gbogbo ẹ̀ sáyà. A ní kó ṣe sùúrù 2 days, àá dẹ̀ lọ wò ó tí ò bá wálé.
Yeah, 2 days.
It's as simple as that, 2 days. Ah, wo má ṣe mí léṣe jàre. Ah, wo ẹ ìwọ continue láti máa pe ọ̀rẹ́ yẹn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run fóònù ẹ̀ máa ring. So, ṣe sùúrù. Ah.
Hey. Hey. Hey.
Àgàn tó fún lọ́mọ lọ́dún tó kọjá o, òun ló wá yín o. Ó wá
A lè máa ṣe báyìí lọ nà ó. Ẹ́ a lè torí pé Ọlọ́run fún wa lówó yìí ká wá máa ah, ọmọ wo nìyẹn? Wò ó, Ládò, bá mi park. Eh? Sorry, honourable, máa get back sí yín.
Ok, ẹ ṣé gan. Hello, Damson.
Hi, sir.
Ah, kí ló ṣẹlẹ̀? Ibo ni beautiful Ebony báyìí ń lọ torí wá dúró sínú oòrùn báyìí?
Ah, no, mi ò lọ jìnnà, mo kàn fẹ́ rí coursemate mi kan tòsí bí ni.
Coursemate ẹ̀ ń tòsí bí?
Bẹ́ẹ̀ni, sir.
Then what of tá a bá gbé ẹ délé coursemate ẹ̀ ń tòsí bí?
I'll be happy, sir. Ẹ ṣé gan ni, sir.
Yeah. Yeah, you're welcome. You're welcome. You're welcome. Ah, how will everything?
Fine, sir. Chief.
Yeah.
Ẹ má bínú, mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Báwo ni ilẹ̀ yín tẹ́ rà sílùú àṣìṣe yẹn?
Mọ báwo ni wọ́n ṣe mọ̀ pé mo nílẹ̀ ní ìlú àṣìṣe?
Ojú ni ìyẹn, kì í ṣàìmọ̀ fún lóko. So mo mọ̀ dáadáa.
Thank you so much for your question. Látìgbà tí mo ti ra ilẹ̀ ìlú àṣeṣe, tá a dẹ̀ ti grade ilẹ̀ yẹn, kò kàn tí ẹ̀ ọkọ̀ sí mi láti ṣe nǹkan síbẹ̀ ni mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kó o dẹ̀ máa wò ó, lẹ́yìn tí mo ra ilẹ̀ yìí, mo ti ra ilẹ̀ mẹ́ta tí mo dẹ̀ ti kọ́ mẹ́tẹ̀ẹ̀ta. And this land tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, resort ni mo fẹ́ kọ́ sí.
Really?
Pé yes, pé another town from town or another home away from home tó jẹ́ pé àwọn family kan lè decide, wọ́n á kóra wọn, wọ́n á lọ bẹ̀, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, like wọ́n fẹ́ sùn ní o, wọ́n fẹ́ lọ sí cinema ní o, wọ́n fẹ́ lọ wo bọ́ọ̀lù ní, everything téèyàn ń ṣe in life, wọ́n á dẹ̀ enjoy ẹ̀ níbẹ̀.
That's good. Idea yẹn nice gan. Ṣùgbọ́n tẹ́ bá ní sọ pé ọmọ kékeré ni mí, èmi náà ní advice kékeré tí mo kàn lè fún yín nípa ẹ̀. Ṣùgbọ́n èmi àti yín nìkan.
Okay. Rado, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá kó park, kó kàn fún mi ní some minutes.
Sir?
Park, kó jáde, kó fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Chief.
Ó ga jù. Ah, dúdú ẹ̀ yìí.
Àrẹ̀mú arówó. Gbogbo ayé mọ̀ pé scammer ni ẹ́. Mo rí ìkórè tó fi ṣerú ò tí kúrò ń bẹ̀. Ṣùgbọ́n ò lẹ́bi, ò lẹ́bi. Ṣe bí ọba dàgìnì dọ̀rọ̀ tó fowó tù lójú. Tóun náà rò bóyá oore ló ṣeun. Tí ò mọ̀ pé gbọ́ inú ẹ wà nínú ẹ torí ò mọ̀ pé ohun àlùmọ́ọ́nì wà nínú ilẹ̀ náà tó fẹ́ kó ni. Ṣùgbọ́n wá gbọ́ o. Ìfà tó kó lọ́jọ́ kìíní àná, ìfà náà ṣetán láti. Dà.
Ah, ah, iná! Iná! Iná!
Mọ̀ pé mi àti yín pàdé ni wá, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ́ bá bẹ́ mi, mi ò ní gbọ́. Àǹtí mi, àní kẹ́ ẹ má bẹ́ mi, Ọlọ́run. Ẹ máa fi màmí, ẹ máa fi màmí, ẹ máa fi máa kọ́ mi lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ pé mo like màmá yìí gan. Ẹ mọ̀ pé mo like màmá, ẹ máa fi màmá yìí kọ́ mi lọ́rùn. Ẹ̀yin jẹ́ kémi gan ṣe tinú mi. Ẹ. Ewé ni tó dẹ̀ dàbí gold lock kan ṣá. Agogo mi.
Tolúlọpẹ́, olórin kan ti kọrin, ó ní ọkọ̀ èrò ní ayé àwa ọmọ ẹ̀dá. Ó ní bí adarí ọkọ̀, bẹ́ẹ̀ ni orí wa yìí rí. Ṣó wá rí ẹlẹ́dàá wa yìí gangan, òun ni ẹni tó ní ọkọ̀ náà, ó ti di dandan. Ṣé bẹ́ẹ̀ náà ni mo wá dájú tó ni? Ẹ́ ṣé o rò wípé ikú Rihanna àti bá a ṣe rí Tómilọ́lá, ṣé o rò wípé kò dùn mí ni? Ó dùn mí, ó dùn mí gidi gan. But ṣorí, live and let go lọ́rọ̀ lé ayé yìí. Ìwọ náà mọ̀ wípé láti ìgbà tí ikú Rihanna ti ṣẹlẹ̀, mi ò tó ẹrú tó ń sùn sínú rúùmù wa yìí. Jọ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ ẹ́, let it go, gbàgbé ẹ̀. Ó ti ń affect ẹ gidi gan, ó dẹ̀ mọ̀. Àbí ṣé kí n bẹ́ẹ̀ prepare gin ni? Tolúlọpẹ́, Tolú, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ now. Eh? Say something. Kí ló tún fẹ́ kí n ṣe báyìí?
Ìbí wọn ni Kàfílà máa ṣe bí pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, wọ́n máa ṣe bá pẹ́yìn àwọn nínú school. A máa pè wọ́n, a máa gara. Ó yá, Ọlọ́run dẹ̀ tí wàá mú ẹ lálẹ́ báyìí sí.
Ẹjọ́, kí lẹ̀ ń dá mi dúró fún?
Aláyé, keep short jọ. Ṣáwà ló ń ṣe báyìí fún ló ń bèèrè pé kí la dá ẹ dúró fún. Àbúrò máa rí gẹ́ ìṣá, àwọn máa rí ní school, a máa ṣe báyìí, a máa ṣe bí pé wọ́n ní boss lady. Wo, kí ni ìwọ náà wá káàkiri lálẹ́? Kí ló ń wá káàkiri by this time? Ọlọ́run ti bá ẹ ṣe báyìí. Láàrin máìka waste time, ẹ yà ṣe kinní ẹ̀ fún.
Kí lẹ̀ ń try láti ṣe?
Àdá fún ara lẹ̀.
Kí lẹ̀ ṣe fún?
Wà á ṣe nǹkan tí ò dáa fún ẹ.
Nǹkan tí ò dáa fún ẹ.
Ṣé kinní ẹ̀ fún?
Wà.
Ẹ gbọ́ pé mo ní kẹ́ fọmọ yẹn sílẹ̀ àbí?
Ta lè lè?
Who be this one?
Ṣé ìṣe wọn rí ni ta lè lè?
Ṣáwa ni ẹ fọmọ yẹn sílẹ̀. Ó wojú ṣá, ó rí láwọn wájú ẹ̀, ṣé òun ẹ̀mí ni?
Èmi àbí? Kò sí wàhálà. Àjọsùnpọ̀ náà ló máa ń fa ní orí because àtijọ́ wà ní campus nísìnyí, ẹlẹ́gbẹ́ ò mẹ́gbẹ́ mọ́ àbí.
Àlàyé bọ́lá ẹ̀ bẹ́ẹ̀ yàrá, kí ló ṣe lè? Ṣé gbogbo tó máa ń ṣe fáwọn èèyàn ní school ẹ̀rọ tó jà wá ni? Rose láàrin ó fi dùn sí ni, kò sí pé àjọ ń pẹran jẹ mọ́. Eléyìí tó mi wó tó máa jẹ́ dùn délé lọ. Bóyá báyẹn wọ́n wà. Yẹ́ kára place that.
Ìgbé pé say no to.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o. Mo rí bá, mo rí bá, mo rí bá yèyé mi, àtórí ẹni tí ò tún wọn ṣe. Orí ló kọ ni.
Hello, sir. Sir. Mr. Akintunde.
Yes, what is it?
Well, sir. Yes, sir. Túndé àti Lánrè ni.
Yes, kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Ṣé rí ìgbà tí mò ń bọ̀ sí ni mo rí Lánrè àti Túndé. Àwọn méjèèjì wọ́n káwọ́ sókè, wọ́n dẹ̀ kúnlẹ̀.
Lanre àti Túndé?
Bẹ́ẹ̀ ni, sir.
What about them? Kí ló ṣe wọ́n?
Ṣé rí àwọn tó wà ń bẹ̀ gan-an sọ fún wọn pé kán dìde. Wọn ò dé lè dìde bọ̀, ó dà pé nǹkan kan ń ṣe wọ́n, sir.
Àná kankan ṣe wọ́n báwo? Wọ́n kúnlẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Wọn ò dẹ̀ lè dìde.
I'm telling you, sir. Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lè understand bí ohun tí tá bá tó débẹ̀ ọ.
Ah, no, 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 no. Nìṣó mi. Let's go. Let's go.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o. Mo rí bá, mo rí bá, mo rí bá yèyé mi, àtórí ẹni tí ò tún wọn ṣe. Orí ló kọ ni, ìdí ló kọ ni, ẹnìkan ò mọbi tó rò mọ́ adìyẹ kọrí sí nínú.
Ṣẹlẹ̀ níbí báyìí.
Yes, sir. Yes, sir.
Yes.
Òun lè dìde.
Kíni? Túndé, what are you doing here? Stand up.
Ah, sir, wọn ò lè dìde, wọn bí wọn dá. Àtẹ̀kọ́ láti ní kọ́ dìde, wọn dá wa lóhùn.
What's all this nonsense?
Ẹ lè dìde for what? Stand up!
Inú ìdìde.
Ọ̀rà, ọ̀rà, ọ̀rà. Stand up kò ní tó ní ọ́fíìsì. Túndé, are you deaf?
Ah! Ah! I said stand up! Àwọn guys ń ṣì wà bíbá yìí látànà.
Oh, good. Àtàná ló ti wà ń bí.
Yes, sir. Àtàná ni wọ́n ti wà níbí báyìí, but honestly, mi mọ̀ pé wọ́n ṣì wà mọ̀ bí báyìí di àárọ̀ yìí, Ọlọ́run. And mo mẹ́ni tó ṣe wọ́n báyìí.
Then who is that person?
So Tolú Lọ́pẹ́, sir.
Tolúlọpẹ́. Okay, where is that Tolúlọpẹ́?
Mi ò rò bóyá attend sí class lẹ́ni, sir, mi ò. I don't think so.
Go and call me that Tolúlọpẹ́.
Sir?
Lọ́pẹ́ Tolúlọpẹ́ wá fún mi.
Ah.
Jẹ́ ká lọ pé Tolúlọpẹ́ náà, ṣé báwọn ilé ṣe máa wà lélẹ́yìí ni a lè fi wọ́n sílẹ̀ báyìí. Jẹ́ ká lọ jọ, jẹ́ ká lọ pé.
Mo lè understand.
Jẹ́ ká lọ kàn lè wà báyìí náà, jẹ́ ká lọ.
Come in. Come in. Mo wà okay. Sorry, how do you know my room?
Mo mọ room ẹ̀ dáadáa. I know your house very well. So, ó dẹ̀ ṣe àná gan. Thank you so much. I really appreciate it.
Kò tọ́pẹ́.
Wo Tolú, nǹkan kan ló ṣẹlẹ̀. Òun ló jẹ́ kí Mr. Adéyẹmí ní pé ká pè ẹ́ wá. Àwọn guys kan mà ní. Ṣe ni wọ́n kúnlẹ̀ náà káwọ́ sókè. Gbogbo èèyàn ti ń sọ fún wọn pé ẹ dìde, ẹ dìde, wọn ò dáhùn o. Kódà Mr. Adéyẹmí gangan, àwọn gan tún sọ pé ẹ dìde, ṣe náà kúnlẹ̀ o, náà dẹ̀ káwọ́ sókè. Ibẹ̀ ni wọ́n ti wá sọ̀rọ̀ kẹ́ náà ti wá ní pé ká pè é wá.
Wọ́n kúnlẹ̀, wọ́n káwọ́ sókè.
Yes.
Àwọn guys àná yẹn.
Àwọn ni àwọn guys yẹn.
Èmi mà tiẹ̀ ti gbàgbé wọn síbẹ̀ yẹn. Well, kò sí problem.
Okay.
Ẹ jẹ́ kí n sáré change. Tẹ̀lé yín lọ sí.
Tolúlọpẹ́.
Ẹ wo sà, èmi tiẹ̀ ti gbàgbé wọn síbí, mi ò rántí rárá pọ́n ṣì wà lórí ìkúnlẹ̀.
Ìkúnlẹ̀ bí ọmọ o.
Tolúlọpẹ́, ó ti gbàgbé wọn sórí ìkúnlẹ̀ látànà di àárọ̀ yìí.
Kò sí wàhálà sà, ara wọn àbàlẹ̀ ń sìn, wọ́n á lè fẹnu wọn sọ gbogbo nǹkan ṣe for everybody. Ẹ dìde. Mo ní kẹsàn-án tẹ́ ṣe for everybody, ṣe lè sọ̀rọ̀ ní ẹ sọ kọ́gbọ́n ẹ sọ.
Sir.
Sọ̀rọ̀.
A fẹ́ rape ni, sir.
Yeah. What? Ẹ fẹ́ rape? Tani? Who?
Auntie Kabira ni. Last night we were just coming normally as a student and our return bọ̀. We now say as ọmọ ọgbọ́n we should just use chance, we should just do small. Pé ká ṣe kékeré, wọ́n wá ṣe nǹkan burúkú fún wa. Nǹkan tí ò dáná ṣe fún wa.
Hey, wonderful.
Àwọn ẹni ká máa wá fi orí ẹ̀ sí.
Keep short. Alright, no problem. Ẹ fẹ́ rape.
Idea ni, sir. Idea ni, sir.
Àbúrò yẹn bí bàjẹ́ ni.
Idea ni, sir. Yes, sir.
Àbúrò yẹn
Ṣé wọ́n kọ́? It's okay. Both of you, ẹ tẹ̀lé mi nìṣó lọ́fíìsì. Ẹ nìṣó lọ́fíìsì mi.
Ṣé ìgbọ́pọ̀ ní kẹ́ dìde ní ẹ dìde kẹ́ tẹ̀lé wọn.
Yeah. Let's go to
Orí mi, ẹlẹ́dàá mi, dákun má ṣe mí láre kọ́.
Let's go, let's go.
Ẹ̀nà ayé fi kọ́gbọ́n láyé yìí o, ajẹ́kó ti ṣàṣetẹ́. Àwòkọ́ṣe ìyẹn ló wù mí.
Kẹ́kún ìgbẹ̀yìn má gbójú mi kan. Ìyẹn ṣá ni mo fẹ́, mo bẹ̀ ọ́ o ẹlẹ́dàá mi. Kí má sì tẹ, kí má sì wí.
How are you? Yeah, how are you? Okay, ẹni tó ń sọ ni. Báwo ni o?
Fine, better.
O ṣé dear, thank you.
Thank you. Yeah. My dear, àwa Tolúdé inú lẹ́sìn àbá ń bẹ̀.
Daddy, mummy, ọ̀rọ̀ Tolúlọpẹ́ ò yé wa mọ́, mi ò lè parọ́ tàn yín, ọ̀rọ̀ ò yé wa. Àtìgbà tí ikú Rihanna ti ṣẹlẹ̀, tí Tómilọ́lá náà ti rìn lọ, òun ní ọ̀rọ̀ Tolúlọpẹ́ ò ti yé wa mọ́ o.
Tómilọ́lá?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kìí ṣe lady tó máa ń wá sílé wa yẹn?
Òun náà ní.
Ẹ wo, kò tiẹ̀ yé wa, ọ̀rọ̀ àwọn méjèèjì bíi mystery lórí sí wa.
Ló wá ṣẹlẹ̀ sáwọn ọmọ méjèèjì yìí báyìí?
Ó dàbí pé ìrònú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, òun ló jẹ́ kí Tolúlọpẹ́ náà máa ṣe bákan bákan. Ìjọ tó bá òun, òun ló máa wá sí lecture room láti wá receive lectures. Tí ò bá dẹ̀ wá sí lecture room, bí kò máa rìn káàkiri school compound ni o. Ẹ wo, tí ò bá dẹ̀ wá sí lecture room báyìí, á ṣáà máa ṣe bíi pé ó ti sick upstairs.
Ah, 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 wa nǹkan tó ń try láti jẹ́ kó yé mi sí ni pé ó wà mentally disturbed.
Something like that, sir.
Kí ni gbogbo jágbajàgba yìí?
Mo dáràn. Mo dáràn bó mo fẹ́ wọ́n mọ̀ bí sí báyìí.
Ṣe rí, mummy, daddy, a máa rí, ẹ fọkàn yín balẹ̀.
Okay.
Irin ò lè kọjá inú school environment yìí. Mo ti rí lẹ́nu.
Inú school. Ó yá, jọ.
Àyè kí làwọn tó ṣe ń bí wọlé wọn wọnú mọ́tò ká wa lọ.
Jẹ́ ká wọlé, wọlé báyìí, wọ́n wọlé báyìí, wọ́n wọlé báyìí, wọ́n wọlé báyìí.
Ó yẹ, yẹ.
Mo dáràn odidi ọmọ ilẹ̀ tí sọ yìí.
Bí wọ́n bá pìtàn títí, wọn ò ní ràn mí lọ́wọ́. Òṣàwíṣẹ wá bá mi ṣe òjàre. Ẹni ó bá bá ṣe ní lówó lọ́wọ́. Ẹni ó bá bá ṣe ní bímọ lè mọ. Àgàn tí ò rí bí adẹni tí ń gbọ́mọ pọ̀ láwùjọ o. Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣèbádùúgbò ni mo wà yìí. Ilé wo ló ga ládùúgbò yìí? Bíbí wo ló ga ládùúgbò yìí? Láti máa kúrò ládùúgbò yìí, kí ló ń ṣe mí?
Níwọ̀, ìwọ pàdé àpòpọ̀ mọ́ wọn tó kù. Ẹlẹ́ẹ̀mí ò ṣàwíṣẹ kúrò ń bùgbé mi. Kò burú, nítorí bógún bá jẹ lọ, ọgbọ́n ní láti jẹbọ̀ ni. Ṣùgbọ́n mi ò ní fọwọ́ ara mi pa ẹ́. Fúnra oníkọ́ báyìí ní fẹnu ara ẹ̀ pé kú, wàá kó ní tiẹ̀ láìpẹ́ yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí mi gan-an? Mo ní láti kúrò ládùúgbò yìí ní kíákíá.
Táíwò ò já tèmi náà. Táíwò ò já tèmi náà.
God punish you.
Ìwọ ọ̀rẹ́ mi.
Tó bá pè é ní palliative, èmi kan ń dọ̀ ní ti já wèrè. Tó já wèrè.
Dákẹ́.
Kí ni? Kí ni? Calm down. Ọ̀bọ̀ bá jẹ́ wọn bá dáwọn dà wèrè lóhùn. Máa ná wèrè.
Ọmọ bá sọ fún ilé Fún ilé Ilé ṣé Yé ìwọ
Ó já wèrè. Ọ̀rẹ́ ẹ̀jẹ̀. Calm down. Báwo ni ṣe? Ó ti já wèrè àmì. Lọ́dẹ̀ máa.
Lè fẹ́ sọ̀rọ̀ ní ọ. Ṣé máa fẹ́ sọ̀rọ̀ ní ọ?
Ọmọ jẹ́ kí n calculate jọ. Ó yẹ ká calculate. Wà á tó ti já wèrè ní.
Táíwò, jẹ́ ká gbé wọn. Sọjí sá lọ, ìwọ náà tún sá lọ. Sọjí, Táíwò. Ah.
Ẹ kú jókòó. Yeah. Gẹ́gẹ́ bí a ṣe sọ̀rọ̀, ṣe rí ọ̀rọ̀ Tolúlọpẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, kò sí ẹnì kankan tó yé. In fact, kò yé èmi kankan fúnra mi. Ní ìgbà tó yẹ pé ká ní ìṣesí àti ìwà ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí jọ ti ẹni tí nǹkan gbénú ẹ̀ àbí ká ní nǹkan kan ń ṣe é.
Ẹ wò, ẹ wò, lecturer, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, mi ò fẹ́ kẹ́ fi nǹkan kan pamọ́ fún mi. Ẹ jọ̀ọ́, àwa ló bí ẹ, ìyá ẹ ló wà lórí ìjókòó yìí, èmi ni bàbá ẹ. Ọ̀rọ̀ yìí àgán ni ẹ, gbogbo wa ló yẹ ká jọ gbé. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa.
Nǹkan tí mo rò ni pé bóyá kẹ́ wá àáfàá tó gbóná àbí pásítọ̀ tó wà òkè gidi Ìbá jẹ́lẹ́sìn àbáláyé, Ọlọ́run kan náà ni gbogbo wọn bí. Torí tí Tolúlọpẹ́ bá display lójú yín lẹ́ẹ̀kan ṣo, ẹ ní sọpọ̀ mọ́ yín.
Ah, mo dáràn, mo ti dáràn báyìí, mo ti dáràn báyìí. Ṣé Tolúlọpẹ́ tèmi náà lẹ sọ yìí báyìí?
Ẹ jọ̀ọ́, kí ni àwọn ìwà tí Tolú máa ń wù tó wà lámì tẹ́fi fi pé ó yẹ ká tẹ̀sẹ̀ lébọ̀?
Ẹ̀sà ó pọ̀, ó pọ̀ gidi gan. Tolúlọpẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló dá àwọn ọmọ géńdé ọkùnrin méjì kúnlẹ̀ láti alẹ́ títí di aago 2 ọjọ́ kejì. Kò sí nǹkan tó bá àwọn ẹni yìí sọ, wọn ò dìde. Lọ́tàn ti gbà yìí Tolúlọpẹ́ ṣẹ̀ṣẹ̀ wá pàṣẹ fún wọn kán tó dìde. Mélòó la fẹ́ sọ? Ṣé ká fi Tolúlọpẹ́ lẹ̀ sórí ìjókòó bíi kàdé bọ́tà kàdé tó bá ń tà? Ẹ wò ó, ẹ tètè múra sọ̀rọ̀ yìí, kì í ṣe ọ̀rọ̀ hospital o.
Mo dáràn, mo dáràn, tá jáde Tolú. Àbí Tolú kọ́ ló ń sọ ni? Àbí kì í ṣe Tolú lẹ́nu?
Ẹ ń bo làwọn tá a tún fẹ́ wọ ọmọdé yìí sí báyìí? Gbogbo inú skul wọn la ti yí ká báyìí. Ẹ́ kí la fẹ́ ṣe báyìí sí?
A máa wá náà ni.
A máa wá náà ni.
Wa kó rẹwà ni.
Ibo ló kù tá a fẹ́ wá sí? Because kò yé mi, kò yé mi o.
A máa rí sà. Ṣe rí, ó kọ̀ yẹ pé nǹkan tó wà nú ọ̀rọ̀ ẹ̀ ni pé ó máa ń rìn káàkiri ni. Ṣe rí, for instance nsìn, ibi tá a ti kúrò nsìn, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló máa ti padà sí nsìn. Tá a bá wá débì kan sìn, tá a bá lọ rí níbì kan, tá a bá wá débẹ̀ nsìn, à ní rí ńbẹ̀. Tá a bá kúrò ńbẹ̀, ó lè ti débẹ̀. Bó a máa rí.
Ẹ bọ gbogbo skul láti fọ́ká ẹ.
Daddy, ẹ ṣe sùúrù, tó bá ti rẹ ẹ̀yin, ẹ ṣáà jókòó dé wà nù mọ́tò, ẹ jẹ́ kémi àti Yétúndé túbọ̀ wà.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Kémi lọ jókòó dé inú mọ́tò nígbà tá a sọ pé àwọn ọmọ ta bí ẹ sọ̀rọ̀ nìyẹn.
Hello.
Hello?
Yes.
Mo ti rí Tolú o.
O ti rí Tolúlọpẹ́.
Ẹ?
Ibo ló ti rí?
Side mascom yẹn ló wà.
Mascom department. Okay, ó ṣe gan, à ń bọ̀ nbẹ̀ sí, ó ṣe, ó ṣe. Jọ make sure pé kò lọ jọ̀jọ̀.
All right. Go take care. Later.
Ibo ni mascom
Níbo ló wà?
Kò jìnnà síbí báyìí mọ́ sà.
Ó yá, wọnú mọ́tò, wọnú mọ́tò.
Jẹ́ àlọ́ kó tó tún kúrò bẹ́ẹ̀. Ọmọ yìí máa ṣe mí léṣe. Wá wọlé báyìí, wá wọlé báyìí. Jésù, Jésù, Tolúlọpẹ́. Ah, this is not my daughter. Oh.
Tolú.
This can't be my daughter. Tolú.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Àti pé kí lẹ wá ṣe ń school mi, daddy?
Gbogbogbò ní sọ kí làní wá ṣe? Ẹ ìwọ́n dúró ló sẹ̀ làwọn ẹ̀ káàkiri. Wo bó ṣe wà, ọmọ níbi níran. Ṣé bí gbogbo àwọn méjì ẹ ṣe wà ló ṣe wà yìí? Ẹ mo béèrè ni, mo ń béèrè wípé kí làwọn wá ṣe ń school yìí, kí làní wá ṣe? Wò ó, ṣó fẹ́ gbọ́? Ọjọ́ ta bá ríbi báyìí níbi ń wọlé. Ó yá, àbí kó dìde báyìí kó lọ kó gbogbo ẹrù ẹ, à ń lọlé.
What? Ah no, mi ò lọ anywhere.
Àjọ ń lọlé ni.
Tolúlọpẹ́.
Àjọ ń lọ ni.
Ṣé bàbá ẹ̀ ló ń ṣe báyìí bá sọ̀rọ̀?
Èmi láì bẹ ṣe embarrass mi yìí náà. Kí ni mo fẹ́ lọ ṣe? Ṣé lè ni mo ti fẹ́ gba lecture?
Ta ló ń embarrass?
Àyìnkọ́ ti ṣẹlẹ̀ lóòótọ́. Nǹkan ti ṣẹlẹ̀, Tolúlọpẹ́ tèmi kọ́ rè.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? No, mommy, I'm fine. Kò sí nǹkan tó ṣe mí. Kò sí nǹkan. Sí.
Ọkọ mi, ṣé o ò fẹ́ lọ́lé ni àbí? Àní fọ̀sẹ̀ lọ́lé. Ṣàtẹ̀lé wa dé hostel wa. Ṣé wàá lè tẹ̀lé wa dé hostel?
Thank you, ma. Ẹ máa tẹ̀lé wa. Ẹ máa tẹ̀lé wa. Let's go. Pẹ̀lẹ́, everything will be fine.
Kò lọ́ọ̀gbìn àánú ilé ẹ̀ ṣe mí. Ah! Àfìgbà tọ́mọ ẹ padà ya wèrè. Ọlọ́run kí ni?
Tolúlọpẹ́, à ń bí ẹ, à ń bí ẹ, ó sọ pé kò sí nǹkan kan. Kí ló wá dé tó sọ̀rọ̀ ẹ dológogoro?
Ẹ wo daddy, kò sí nǹkan kan tó ṣe mí.
Èèyàn kan ló ṣàbọ̀ wọn tó mu gbó bẹ́ẹ̀ yẹn. Mi ò dẹ̀ rò pé ó wù nǹkan kan bá dùn kéèyàn máa mu alcoholic drinks.
Tolúlọpẹ́, o la ẹnu agbárí ẹ, o sọ pé o rò pé nǹkan kan bá dínú kéèyàn máa mọtí níwájú ìyá àti bàbá tó bí ẹ lọ́mọ, òfin rẹ ẹwé àwọn tó ń mugbó. Ṣé bàbá ẹ tó jókòó yìí ló ká ọtí mímu mọ́ lọ́wọ́? Àbẹ́mi ìyá tí mo bí ẹ lọ́mọ lórí mi tí mo mu ọtí rí, tí wọ́n fi ń la ẹnu agbárí tiẹ̀ sọ fún èmi pé kò sí kankan tó burú nu kó mọtí?
Ẹ wo mọ́mì, kò sí nǹkan kan tó ṣe mí, kí ló ṣẹlẹ̀? And oníkálukú ní life ẹ láti live, ẹ fi mí sílẹ̀ life mi ni, bó bá ṣe òun ni mo ṣe lè live ẹ, ṣẹ́ gbọ́.
Hey, come here.
Tolú.
Tolúlọpẹ́.
Tolú.
Tolúlọpẹ́. Kí ló ń ṣẹlẹ̀ sọ?
Ṣé mi ti get it wrong báyìí? Tolúlọpẹ́.
Hey, but ta ló ń farapamọ́ tó ń jẹ mí yà báyìí? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí gangan?
Daddy, ẹ má rò nǹkan mi sà, ṣé rí, ẹ má bá Tolúlọpẹ́ bínú àtọ̀. Ẹ wo, àdúrà lọ̀rọ̀ Tolúlọpẹ́ need. Èmi ò bá wò pé kẹ́ pe àwọn pastors ní church kó máa bá wa fi àdúrà ràn Tolú lọ́wọ́. Àbí kí lẹ ní mo sọ sà?
Ó dàbẹ́ ni pé orí sọ. Àdúrà àbí?
Bẹ́ẹ̀ni.
Àdúrà. Àdúrà ló lè ṣe.
Ọ̀gá o, ẹ wo, màmá ló jẹ́ kí n mọ̀ wípé àwíṣẹ wípé ó dá mi lóhùn bí mo ṣe pè é, wípé gbogbo bí mo ṣe ń pariwo tí mò ń sọ̀rọ̀ ó ní àwíṣẹ ń gbọ́. Nítorí immediately bébí ṣe da ìkúrú nù sílẹ̀ ńlẹ̀, ó ní ìyá pè mí, kò tó ṣẹ́jú 10 ẹ̀ ní ìyá pè mí pé ìyàwó mi ti bímọ, wípé àwíṣẹ yọ sí àwọn, àwíṣẹ dẹ̀ bá àwọn sọ̀rọ̀ wípé ohun ẹkún mi gbé mi ni àwíṣẹ fi fi àṣẹ sí ìbéèrè mi.
Tó túmọ̀ sí wípé àwíṣẹ ọlọ́jìnà.
Bàbá, àwíṣẹ wà síbẹ̀, ẹ ti jánà. Yàtọ̀ sí wípé à ń dunnú fún ayọ̀ ọmọ, ó pẹ̀lú nǹkan tí mo wá bá yín sọ. Ẹ wo, bàbá wà bẹ́ẹ̀ o, àwa la ò sìn bíi tàtijọ́ o. Tá a bá lè díwọ́ èmi tí mi ò sún mọ́ àwíṣẹ, tí n bá lè bá àwíṣẹ sọ̀rọ̀, táwíṣẹ dẹ̀ dá mi lóhùn, mélòó mélòó wá lẹ́yìn tẹ́ ẹ mojú ẹ̀, tẹ́ ẹ mojútùú ẹ̀, tí ẹ mọ ọ̀nà ẹ̀, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè pè é. Ó dá mi lójú pé àwíṣẹ yìí wà káàkiri, ó ṣeé ṣe kó wà níbi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, ó ń jẹ́ bí idán gidi dọ̀la. Bẹ́ẹ̀ bá pè é, ẹ fìdí ẹ̀ kalẹ̀ síbì kan, ó ń sáré káàkiri ní báyìí.
Òòṣà ńlá òòṣà agbọmọ làlàwíṣẹ gbẹngbẹlẹkú dábì òwú ilé mọ̀kì. Nígbà táwa náà wà kéékèèké láti tẹ̀ lọ́rọ̀ tó sọ, bí ó bá ti pẹ́ tí wọn ò gbé eégún kan mọ́ nù ìdílé kan àbí wọn ò rí mọ́, ó ṣeé ṣe tí wọ́n bá ṣẹ́ padà wọn ó pè yóò sì dáhùn.
Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé bíkíbi nínú ìlú ìta bá pe àwíṣẹ yóò dáhùn.
Ó máa dáhùn, tèmi fi lè pé tó fi dáhùn, mélòó mélòó lẹ́yìn.
Gbogbo tí mo bá wá ní pátápátá ni wọ́n sàbí oògùn bá pe àwíṣẹ padà sáré mi. Bí wọn náà bá ti mọ̀ pé wà bọ́ wà pẹ̀lú mi o.
Owó nìkan ni. Ṣé mọ̀ kémi ò mọ̀ fọ́ pé èmi ò dẹ̀ mọ ohun tí mo lè fi pa àwíṣẹ padà, àwa kàn sọ pẹ̀lú bínú ni. Àmọ́ iye kí iye tẹ́ ẹ bá rò wípé mo lè mú wá, mo ṣetán láti mú wá.
Òṣì yóò dáa fún ọ.
Àṣẹ.
Yóò yí ọ.
Ẹ ṣé.
Iná ò ní tówó rẹ o.
Àmín.
Gbogbo tó ti dùn nínú ọ̀rẹ́ ò ní dìbànújẹ́.
Ẹ ṣé.
Bájídé ọ̀kárí.
Mo dúpẹ́ o. Ẹ ṣeun gan o.
Obìnrin mi ń kọ́.
Ó wà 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 àtọmọ wà o. Ó wà, mo really appreciate gan o.
Olódùmarè ó wò.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Àwíṣẹ.
Ó wà bẹ́ẹ̀. Ó yìí ń jẹ́ bí idán rọ̀ bí òrò gidi ni. Mi lè gbàgbé.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín. Àmín Jésù.
Olúwa, adúpẹ́, adúpẹ́, aláyọ̀, àyìn ológo.
Olúwa ṣeun.
Adúpẹ́ nítorí pé bí a ṣe ń gba àdúrà náà lẹ́ ń gbọ́ wa. Bàbá, gba ọpẹ́ kó gba ìyìn wa. Lórí Tolúlọpẹ́ la wá ti ń dúpẹ́ ní wákàtí.
Àmín.
Olúwa, gba ọpẹ́ kó gba ìyìn wa.
Àmín Jésù.
Adúpẹ́ nítorí pé gbogbo ohun ẹ̀bẹ̀ wa lórí Tolúlọpẹ́ lẹ ti gbọ́. Adúpẹ́ nítorí pé ẹ ti ṣe iṣẹ́ náà ní àṣepé. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, lórí Tolúlọpẹ́, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín.
Èṣù ò ní lágbára lórí Tolúlọpẹ́ mọ́.
Àmín.
Olúwa, gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ lórí Tolúlọpẹ́.
Àmín. Àmín.
Gbogbo ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ lórí Tolúlọpẹ́.
Àmín.
Lórí Tolúlọpẹ́, a máa lórí ọpẹ́ ní gbogbo ọjọ́ ayé wa.
Ẹ ra máa wọlé sir.
Yes sir. Yes sir.
Ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan. Ṣé rí lọ́jọ́ títí, ẹ fọkàn yín balẹ̀, ipò Ọlọ́run ti gbà ṣàkóso lórí ọ̀rọ̀ Titolú yẹn. Àdúrà wa máa gbà lénìí, nítorí pé ìní logun ayé àti ogun ọ̀run máa pàdé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, ogun ayé kan ò borí ogun ọ̀run rí. Mo mọ̀ pé àwẹ̀ àti àdúrà yẹn ẹ̀ ń bá wa gbà lọ, ẹ̀ dẹ̀ wà nú ẹ̀ bí ẹ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yà ń gbà.
Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa ń lọ sínú bíbẹ̀ yẹn sìn láti lọ parí gbogbo àjàgà ètò tó wà ńlẹ̀. Ẹ wá rántí o, gbogbo ariwo káriwo tí ẹ bá máa gbọ́ lọ́ọ̀ yẹn, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run máa gbà ṣàkóso. Torí mo mọ̀ pé báwa bá ṣe ń kọrin hallelujah lọ́ọ̀ yẹn, orin ayọ̀ lẹ́yìn náà máa fi ràn wá lọ́wọ́ ń bí báyìí. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan.
Àmín.
Àwa ń lọ sí ọ̀hún nìyẹn. A máa máa tẹ̀lé.
Ẹ ṣeun o, pásítọ̀. Ẹ ṣé o.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Bá a bá pé gbégbé ẹjẹ́ o, òòṣà àwùsẹ́ o, tá a bá pòrò rọ̀ gbọ̀nà àwùsẹ́ o, sáré tètè kọ́ ọmọ bọ̀. Àwùsẹ́ o, mo pè ọ́ sí mọ́lẹ́tẹ́lú. Àwùsẹ́, mo pè ọ́ sí wọ̀ràn. Àwùsẹ́ o, mo pè ọ́ sí dòròmọ̀. Àwùsẹ́, àwùsẹ́ o, mo pè ọ́ sí ìlà oòrùn bí ojúmọ́ tí máa wálé ayé o. Ọ̀pọ̀ ayé ọ̀gbọ́dọ̀ kan wọ ẹbọ mọ́kàn wọn wò. Ajagidi ọ̀dẹ̀dẹ̀ ọgbọ́dọ̀ yẹ bá kú ọ̀sẹ̀ tù lábẹ́ sí eruku oró ní tẹnu ẹ jáde. Ẹ̀yin ọmọ kú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ ọyẹ fún wa wò pé àwùsẹ́ lẹ́ẹ̀kan ṣo. Àwùsẹ́
Jehovah. Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ẹ gbọ́ wàdúrà sókè, gbàdúrà fún arábìnrin yìí. Torí pé a ti kọ̀wé rẹ̀ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi bẹ̀rù bójú sájáde kúrò ní kọ̀lọ̀fín wọn.
Bẹ́ẹ̀ni.
Fún ìdí èyí, ẹ gbàdúrà kí Olúwa tú arábìnrin sílẹ̀ pẹ̀lú gbogbo inú ìdí ayé tí ó wà àdúrà.
Olúwa o, Olúwa o, Olúwa.
Olúwa tú, Olúwa tú, Jésù tú.
Wọ́n ní àkùsẹ̀ tìfá àfọ̀sẹ́ tọ̀rúnmìlà ẹ̀kọ́ ẹlẹ́kùn tó méjì sùn ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́ tipa nìwọ àgbòmọ́rí pọ́rọ́ lè jò bọ́ ọ ànàmútọ̀gà ọyẹ panupọ̀ kẹ́ ẹ pé lẹ́ẹ̀kan ṣo.
Àwíṣẹ́. Michael mímọ́, Olúwa o, wá tú ọmọ ẹ sílẹ̀, Olúwa tú ọmọ ẹ sílẹ̀, Olúwa tú ọmọ àbíká yóò jẹ́ níbi mímọ́ rẹ̀, ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tó ń kó nǹkan ọ̀sán sókè sáfún tí ó sì bí ẹ̀tàn, òun yóò rí ìbùkún àti ọlọ́wà àti òdodo lọ́wọ́ ọwọ́ ìgbàlẹ̀. Ẹni ó yẹ.
Ẹ̀yin awo, ọyẹ ẹ̀sùn wọ̀nyí pọ̀ ní, ẹ̀yin ẹ̀sùn wọ̀nyí pọ̀ ní, ẹ̀kọ́ jura yín, ẹ̀kọ́ jura yín, ẹ máa wulẹ̀, ẹ máa wulẹ̀, ẹ máa wulẹ̀, ẹ máa pè, ẹ máa pè. Àwùṣẹ́ wò, àwùṣẹ́ wò, àwùṣẹ́ wò, sáré tètè kó o dé o. Àwùṣẹ́ wò, àwùṣẹ́ wò, dòwòrì kọ́ máa bọ̀, ọkọ rárá tẹ̀lé àdá, ẹwùrì ló bíbọn, ọba ńlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ lákàyé ló sàbẹ̀. Àwùṣẹ́ ọlẹ́ tí ó wẹ̀kún ní òtútù kọ́ tọ́jú kìtìpá èèyàn tí ó sọ̀rọ̀ ẹ̀sọ̀nà olúwa rẹ̀ ó lámì àwọ̀ asọ̀rọ̀ ẹ̀sọ̀nà lónìí o, dandan ní kálámì àwọ̀ oyin rí ọgbọ́dọ̀ sí lọ́gọ́gọ́ gílẹ̀ yìí, ilé tó ọmọ mi kò gbọ́dọ̀ wo abiyamọ bọ̀já gbọ̀rọ̀ ńlá mọ̀ ọ́ sí ìkòkò àgbo tó fi tọ́jú gbogbo ìlú yìí ọ̀gbọ́dọ̀ fọ́ lọ́wọ́ wa má fọ́ tètè má bọ̀ bọ́kẹ́ bá yọ abọ́nà wá Àjà tí ọlọ́mọnú ni èdè ló sà lóhùn. Àwùṣe òṣà rẹ mọ́ ní ọ́ eré tètè ni kò jòwèrè kọ́ máa bọ̀ ooo. Àwùṣe, àwùṣe, òṣùbà rẹ rèé o, òṣùbà rẹ rèé o, wá jẹ́ wa, wá jẹ́ wa gbèjégbèjọ gbẹ̀dínlógún, wá jẹ́ wa, jẹ́ wa towó tọmọ, jẹ́ wa, jẹ́ wa tẹ̀kú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀, jẹ́ wa o. Ọ̀já gbọ́rọ̀ rẹ tó fi pọ̀n wá lápọ̀ yìí, mọ́jì ọjà sọnù. Àwùṣe gbà wá, òṣùbà rẹ rèé o, òṣùbà rẹ rèé o, o ṣé o, o ṣé o, yeye ọmọ ní gbọmọ, èròkẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà, o ṣeun o, o ṣé o, o ṣé, mo dúpẹ́ o, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o. Tewé tagbẹ̀ ìyàwó, ẹ máa yọ, àwùṣe ti jẹ́ wa. Àwùṣe ti padà sáàrin, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́. Adúpẹ́ o, adúpẹ́ o, ọmọ rẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwùṣe, o ṣé o, o ṣé, mo dúpẹ́ o, o ṣé o.
Ṣàjọba wà lámọ̀dún káwáyọ̀ fáwíṣẹ́. Ṣàjọba wà lámọ̀dún. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah! Olúwa ṣeun, dájú tó lù. Ìjà dópin, ogun sì tán.
Olùgbàlà jagun olú, orin ayọ̀ la ó máa kọ.
Inú mi dùn gidi gan láti rí ẹni o, because nǹkan tí mo gbọ́ ni pé ìṣe náà everybody sọ pé o ti kú.
O ṣé ọ̀rẹ́ mi, mi ò kúkú kú, ṣùgbọ́n mo ní láti sá àsálà fún ẹ̀mí mi. Torí lọ, wọ́n ní ọmọdé ò débi ẹ̀rù lẹ́rù ọba. Torí sin tó ṣẹlẹ̀ sí mi nígbà yẹn, I mean nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, ó jẹ́ kí n mọ̀ pé ayé pé méjì, nítorí pé ó gba ẹ̀mí mi tán báyìí kékeré. But ìgbà tí mo ti gbọ́ pé everything is fine with you, mo ló yẹ kí n mọ̀ pé kí n padà wá sí school.
Oh, babe, má rò bẹ́ẹ̀ yẹn. Wo gbogbo nǹkan tí mò ń ṣe ń gbà yẹn, Ọlọ́run rí i pé mi ò mọ kankan. Sórí ìgbà tí Fọlákẹ́, mọ́mí, everybody tó ń sọ gbogbo àrà tí mo dá ń gbà yẹn fún mi, inú mi ò dùn rárá ni. Ṣá má bínú.
Mi ò bínú, ìwọ ní èmi ni àjọ wà láyé ni, ká máa dúpẹ́ ni.
Ṣùgbọ́n inú mi ò dùn because nísìnyí tá a ti jọ padà sínú campus nísìnyí, ojú wo everybody fẹ́ máa fi wò mí? Wọ́n máa wò pé ọmọ ẹlẹ́mìí òkùnkùn yẹn ló ń lọ yẹn, ẹlẹ́mìí Kẹ́mi yẹn nìyẹn.
Wọn ò lè rò bẹ́ẹ̀. Ṣó fẹ́ máa ṣe bí ọmọ? Stop, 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 babe. Ṣó mọ̀ pé ìwọ gangan ló ní orin yẹn ni? O sọ fún mi pé báwo náà ṣe kọ́. Àti dá mi láre, àti ṣẹ́gun fún mi, ẹ̀rín ló kù mí kù, mo ti tẹ Sátánì pa. Ẹ̀ nà wá pa. Stop.
Thank you.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rín ló kù mí kù, mo ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rín ló kù mí kù, mo ti tẹ Sátánì pa.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o,